Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin Arrahmanir Rahim Maliki Yawmiddin Iyyaka na'budu wa iyyaka nasta'in Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Amin. Ya mujibad da'a. Ó tó ọjọ́ mẹ́ta díẹ̀. A kí Ọlọ́run, Ọlọ́run bá ti ní gbogbo ayé ànábì Muhammad. Bàbá wa His Imperial Majesty Ọba wa Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta Ṣọ̀ún sílẹ̀ Ògbómọ̀ṣọ́, lọ́mọba wa dúró ti bàbá Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Mi fẹ́, I want to quickly go to the main discussion gbogbo àti mo fẹ́ discuss láàrin ní ìní. Kọ́kọ́ mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ èèyàn rẹ̀, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ láníyàn dáadáa, ẹ̀yin tọ́lọ́run ní kí ẹ ní ojú inú, tẹ́ ẹ sì ní òye tí ẹ fi ń rí ọ̀rọ̀, ẹ tún wọ́n ní làákàyè tẹ́ ẹ̀yẹn fi ń digest ọ̀rọ̀. Kìrìsìtẹ́nì inú wa ni, mùsùlùmí inú wa ni, àtàwọn ẹlẹ́sìn yòókù inú wa ni, tó yẹ pé à ń tẹ̀lé ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ bó ti ń lọ, dáadẹ́ láǹfààní àti máa wà sincere láti máa sọ òtítọ́ pẹ̀lú ẹ̀, tó jẹ́ pé a ṣe àbòsí pẹ̀lú ọ̀rọ̀ náà bó ti ṣe ń lọ. Gbogbo wa ni mo kí. Ọdún ìjọba bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ní ọgbà tí mi wá sọ̀rọ̀ láì báyìí tí n wá ṣe program, anyway, kì í ṣe ti kinní kankan àbí bí a kò sọ tàbí ọ̀rọ̀ bẹ́ńlẹ̀ tó pọ̀, oríṣiríṣi ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀, tó ti kọjá, ṣùgbọ́n gbogbo ẹ̀ ó ní ìdí àti ó ní reason. Ìdí yẹn dẹ̀ ṣe pé àbí ẹnìkan threat, no, ẹnìkan kò threat mi kí n má wá sórí line. I just decide just to be. Ìgbà àkọ́kọ́ ni pé tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, èmi kì í tètè mọ sáré wá fèsì àbí kí n wá mọ wá kàn wá sọ̀rọ̀ àforísọ. Tí n bá rọ̀rọ̀, màá wá díẹ̀, màá digest ẹ̀. Nínú fà á jásí pé ẹnìkan kọ́ ni máa ń tì mí wá sọ̀n line. Alhaji Najimudeen Busari, ẹ káàbọ̀ sá. Ẹ jọ, the only favour tẹ́ ṣe fún mi ni pé tẹ́ bá ti ń wá, ẹ bá mi comment, ẹ bá mi share program yẹn, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀ báyìí báyìí, ẹ bá mi tag àwọn tó yẹ kẹ́ tag, àwọn tó yẹ kẹ́ tag, tag wọn. Èyí máa ń digest ọ̀rọ̀, màá wo sọ́tún, wo sósì, mo lè wo ọ̀rọ̀ yẹn fọ́sẹ̀ kan. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì ni pé nítorí jẹ́ káwọn èèyàn ó ti sọ̀rọ̀ lórí ẹ̀. Tẹ́rí ọ̀rọ̀ gbà míì tó wá kọ́ fẹ́ wá, tó wá kàn sáré sọ, tó bá ṣe mọ̀ bí tí ọ̀rọ̀ yẹn tó bá àwọn kan bẹ tábà kan gbọ́, yóò ní nǹkan tó fa ọ̀rọ̀ yẹn jáde. Tábà ẹ̀ tètè ṣèwádìí wa ká mọ tí ń jẹ́ fact lórí ẹ̀, ó ṣeéṣe kéèyàn padà mọ́ ní pé ẹ wá kó ọ̀rọ̀ jẹ. Kí n dẹ sọ̀rọ̀ kání kí n delete ẹ̀ ní tí n lè ṣe ká wá sẹ́ àbí kí n sẹ́ mọ́ delete ẹ̀ tí bá gbé network bá tí bá sọ̀rọ̀, tí n bá ṣe fídíò tí mo delete ẹ̀, bóyá network ni, bóyá ní fídíò yẹn ò dáa tó bọ́, kí n sọ̀rọ̀ kí n kó jẹ́ nínú fàrọ̀ tí n bá fẹ́ sọ, ń rò dáadáa kí n tó sọ. Ọ̀rọ̀ tí n fẹ́ sọ lé ní pọ̀ dáadáa. Kí Ọlọ́run kó ṣamọ̀nà mi àti gbogbo wa. Ọ̀rọ̀ ti pọ̀ nílẹ̀ gangan yìí, mo wá mú láwẹ́láwẹ́. Gbogbo àwa tọ́lọ́run bá ní ká ní ẹgbẹ́ program tèmi, mi ò ṣe recording, live ni. Èèyàn tọ́lọ́run bá ṣàánú bá ní data, àwọn tọ́lọ́run ṣàánú tẹ́mọ́ náà program tèmi torí máa ń ṣe live, tó pé live mo lè ṣe 2 hours. Data èmi ò kì í wojú kí n bá fẹ́ ṣe program, èmi kì í wojú data. Tí n bá ń ṣe lọ, tó bá tún tán ìtún sí mi torí láti fi tí ń jẹ́ ìdí òdodo ká fi múlẹ̀, láti sọ ohun tí àwa náà rí view wa lórí ọ̀rọ̀ yẹn àti fact. Yorùbá ní onílù onífẹ́ kó tú. Màá kọ́kọ́ gbé ọ̀rọ̀ mi látòrí Kàbísanra, Mr. Abawa Nade Nurdin Abubakar àbísọ̀ ọlọ́wàrà alóṣèjà rí pẹ́ ọ̀gá mi, my PRO. Ẹ máa ń share program yẹn, ẹ bá ń share program yẹn bẹ́ẹ̀ tí ń wọlé, ẹ bá mi share program yẹn. That's the only thing tí ẹ lè ṣe fún mi lọ́tà wáyé. Ẹ share program yẹn, ẹ sì ẹ share sínú àwọn group ẹ kẹ́ share ẹ̀ sí. Àwọn ọ̀rọ̀ kan bẹ tí mo fẹ́ tan ìmọ́lẹ̀ sí. Sẹ́rí àkọ́kọ́ tí wọ́n kọ́ sọ ní pé gbogbo àwa tí à ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, la tuzaku anfusakum wa a'lam biman ittaqa. Kẹ́nìkan kan ò, ẹnìkan kan ò lè wá sọ fún wa pé n tó ń fẹ́ òun lòun lórí ọ̀rọ̀ yìí, òun lòun mọ̀ jù, òun lòun mọ̀ jù. Wa a'lam biman ittaqa. Sẹ́rí kálukú sọ view rẹ̀ n tó bá rí àti bó bá ti lóye mọ́. Sẹ́rí àwọn kan lọ́n fún wọn lẹ́bùn kí wọ́n rọ̀rọ̀ kí wọ́n má lè ronú lórí ẹ̀ pé ibi tó ọ̀rọ̀ yìí fẹ́ já sí, kankan sáré sọ̀rọ̀ gbì. Àwọn kan lọ́n fún lẹ́bùn kí wọ́n digest ọ̀rọ̀, wọ́n wá microscope, wọ́n wá wo future ọ̀rọ̀ yẹn pé bóyá land sí. Ọlọ́run fún lẹ́bùn kan bẹ́ẹ̀, wọ́n wá fi ibi tí wọ́n land sí yẹn, wọ́n fi sọ̀rọ̀. Àkọ́kọ́, Kàbísára, mọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ lórí Kàbísára náà. Kàbísára ó ti ṣe àwọn program kan tó.
Ń tà láti mọ fún àwa kan láìpẹ́ èmi olóríire olórí TV àbá wa ọba níkà àbísà ọ̀rọ̀ kọ́kọ́ sọ tó máa torí pé àwọn ọ̀rọ̀ tó máa ń sọ yẹn ọ̀pẹ́ ń bẹ náà tó pé mi kàn máa ń fàṣẹ tí yóò sọ̀rọ̀ ń bẹ̀ torí pé àfa àwáṣẹ́ Ádámù ní kàlámù bìlá jáhi kàlámù dàyàhù kàlámù bìlá jáhi kàlámù dàyàhù, ọ̀rọ̀ tí ò bá ti ọ̀rọ̀ tí ò níyì tí ò ẹ ọ̀rọ̀ tí ò bá ti ní tí jásí pé ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ lásán, ọ̀rọ̀ kan ọ̀rọ̀ tí ò bá ti ní ẹ tí ò bá ti níyì, ọ̀rọ̀ lásán ni kò sànfàní sẹ́mi ewúlẹ̀. Àmọ́ èmi máa ń gbọ́rọ̀ àwọn èèyàn kan pé torí pé nínú ìwé ọ̀dẹ́ náà máa ń sọ̀rọ̀ lọ́gbọ́n gbà mí, àmọ́ ẹgbẹ́ ọ̀rọ̀ tí ń sọ yóò mọ́gbọ́n dání, máa fa sọ́wọ́ díẹ̀ ni. Àbí sára máa ń sọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ kọ́dírì tí wọ́n láwọn ọlọ́pàá mú, ó ní wọ́n dájọ́ ẹ̀wọ̀n fún. Kàbísà àkọ́kọ́ ni pé sórí ọ̀rọ̀ ẹ̀yọ̀kan tí ń sọ fún wọn ni pé kò sọ́gbọ́n tẹ́ ẹ lè dá, kò sọ̀rọ̀ tẹ́ ẹ lè sọ, kò sí ọ̀nà tẹ́ ẹ lè gbégbà, ẹ lè change anything l'Ógbómọ̀ṣọ́ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ gbogbo ó bá pé kó ní gbogbo àwọn tí ń bẹ lẹ́yìn ọba alábòsí ni wọn, kò lè change decision, kò lè change àṣẹ tó bá fẹ́ pa, kò lè sọ pé kí irọ́ wá di òótọ́, kò sí tẹ́ lè ṣe láyé, kò lè sọ irọ́ di òótọ́. Àbá I mean, kò sí tẹ́ lè sọ, kò sí blackmail tẹ́ lè ṣe, wallahi kò lè sọ irọ́ òótọ́. Nǹkan ọ̀kan ní kí n jẹ́ kó mọ̀ Kàbísanra àti gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ followers táyé pé ẹ mọ̀ ẹ kàn mọ́ comment tí èèyàn bá tiẹ̀ jẹ́ nìkan tí ò ní ọpọlọ àti sọ̀rọ̀, ṣèbí ìnáwó àlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ẹ mọ̀ sọ fún pé tó sọ yìí ò sí kì í sọ̀rọ̀ fa, ṣùgbọ́n nígbà já sí pé irú ní ẹrú lọ́rẹ̀ẹ́. Àkọ́kọ́, bàbá wa Ghandi Afọlábí Ọláoyè, wọ́n ti mọ fact lórí ọ̀rọ̀ imam àtàjìlára, fact ti wà ńlẹ̀, that's number one. Number two, fúnra ìmáàmù gan ti sọ bó ti ṣe jẹ́, ìyẹn àfàtọ́lẹ́yà ó ti sọ bó ti ṣe jẹ́. Gbogbo tẹ́ ń sọ nísìnyí báyìí, tẹ́ ń sọ yìí, nonsense ni, kò rubbish ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò sì lè change, kò lè pantí bẹ́ńlẹ̀dà, kò sì lè change tí Ọlọ́run fẹ́ dálẹ́jọ́ fún àfàtọ́lẹ́yà, wallahi lÓgbómọ̀ṣọ́. Àfà tí kan nú àwọn tí wọ́n ń pẹ́ wọn ní ọ̀rọ̀ alá tí pé àwọn táwọn ń pẹ́ wa ní tọ́ba làṣẹ tó bá ṣe tí ọ̀dà wọ́n bá wí, kò sí ìgbàwí tọ́rọ́ tiẹ̀ kò wá pa irọ́, kò sọ irọ́ tí ń bẹ́lẹ̀ di òótọ́, fact nìyẹn. Ó wá fi kọ́dìrì ẹ̀ ń ta wa. Àkọ́kọ́ kọ́dìrì èmi àrọ̀ sọ́fí. Àkọ́kọ́ ni pé ìyìn nídìí náà rẹ̀ pé kì í ṣe tó bá láṣẹ, number one. Number two, àmọ́ mi ò rí rí báyìí, àìwá rí rí hun tí n bá mọ kọ́dìrì rí tó bá ṣe tí ọ̀dà, ẹni bá ṣe tí ọ̀dà kí wọ́n bá wí mọ̀nà. So bí bá tún wá ṣe tí ọ̀dà nínú àwọn tí wọ́n ń pẹ́ wọn tó bá láṣẹ, gbogbo àwọn tó wá wò wà ń bẹ̀ wá nínú àwọn aláìdá nìyẹn. Àbí èèyàn wá sọ pé kẹ́ wá mú irọ́ kébí sòótọ́, wá fẹ́ máa fi ẹ máa fi ẹ wá ń pariwo. Èmi ò kàn sọ lórí ẹni because mo ní pọ̀rọ̀ yẹn ò nítumọ̀ sí mi, torí pé kò nítumọ̀ sí kábíyèsí ọba Ghandi, wàláhì kò nítumọ̀ sí wọn, torí pé wọ́n ti mọ fact. Àwọn yẹ kí n tó ẹ, àfáàtọ́lé àti ba ó ti ba ẹ̀ jẹ́ kọjá gúntẹ̀ ń ṣe wọn. Àfáàtọ́lé fún rẹ ti sọ fact lórí ọ̀rọ̀ yìí, ó ti yá mi tó belong sí. Àfáàtọ́lé àti fúnra rẹ̀ dájọ́ ara rẹ̀ tẹ́lẹ̀ tí ó gbogbo tẹ́sán sọ pé ẹ nǹkan dì ẹ tó bá láṣẹ igbá wo yẹn, mo fi Ọlọ́run bá ṣẹlẹ̀ rí, kò ràn kankan. Ó lè mi ṣe máa ń wo àwọn ọ̀rọ̀ yìí gbà táwọn ọ̀rọ̀ tẹ́, torí mo fi Kùránì búra, mo máa ń wo kàbísà bígbà tí mo máa ń wò bígbà tí kò mọ tí ó kàn sígbà tí kàn bígbà tí òní tí ó ṣe mọ́ tọkàn mọ́ wá sọ́wọ́ kọ̀ wá sọ̀rọ̀ láti wáyé wóróworó. So wọ́n sọ wípé gbogbo àwọn tí ń jẹ́ tó bá láṣẹ yẹn wọ́n ti ṣiṣẹ́ ẹbú sẹ́yìn. Ó sọ̀rọ̀ kan, ó ní gbogbo àwọn tí wọ́n ń ṣe kíní kan aburú wọn ò ní pẹ́ hàn jáde. Kí n kọ́kọ́ sọ nǹkan kan fún ọ náà, ọmọ mi Kàbísára, èmi máa rúfa rọ̀ sọ́fì wàhálà, ọmọ mi ó lè sọ nǹkan kan pa mi, ó lè sọ ní tì nípa mi tó kọ́ sọ pé àbí mo ti ṣaburú síbì kan, aburú tí ń bá tó bá mọ̀ mí lọ sí Ògbómọ̀ṣọ́, jẹ́ ń júwe ibi ara mi fún ọ ná. Tó bá ti wá lọ wádìí mi, tó o bá ti wá rí aburú kankan tí mo ṣe mú jáde, àti wọ àtàwọn àti gbogbo ẹ̀yin tí ẹjọ́ dé tẹ́ẹjọ́ àti àwọn tí wọ́n ń tẹ̀lé ọdẹ́jí ń wórówóró yẹn, ẹ̀ níjọ́ lábọ̀ ni, ẹjọ́ sí òfò ni ẹ pé ọ̀tá àwọn àǹsàmọ́ fúnra wa lépè ni ìwọ òbò mọ̀rọ̀ sọ. Tó o bá ti rí aburú kan, kódà bó fúrẹ́mù aburú lé mi lórí, tó o bá fúrẹ́mù kinní kan, àwọn ayọ́ mọ̀. Àwọn kan ni pé ìyìn ṣe mi ò Ògbómọ̀ṣọ́, mi ò níwù àpáàsì wọn bí mi síbẹ̀. Àwa ti ń bọ̀rọ̀ lú bọ̀ pé a ti ń bọ̀rọ̀ pé káwọn ayé tiẹ̀ rí wa kán mọ̀ wá, wọ́n mọ̀ wá. Ìsọ̀rọ̀ wa wà tọ́lẹ́yà, ó lè má jẹ́ social media. Lọ wádìí mi, ọmọdé ń dábàá ní mi lápá kí ni tààrà tó wá dé tààrà báyìí, gbèrè ló ń dábàá, tó wá ti gbèrè rẹ̀, gbèrè màrú fún mi àrọ̀ sọ́fì, gbèrè màrú fún Salami, kọ́ wá wádìí mi pé mo ti jẹ́ ẹni tó mọ̀ tó fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀, ó padà kó bára rẹ̀ ni. Ó mọ èmi fẹ́ mọ̀ sọ̀rọ̀ nípa pé àwọn kan sábúrú, wọ́n sá lọ Èkó kìíní kan, ó dákọ̀ mi, ó ní oníjẹ́ ń ṣe kíni fún ọ lésì lórí ọ̀rọ̀ yẹn fúlì, torí tó bá sọ àwọn ọ̀rọ̀ kan.
Wọ́n sì wo rẹ pé bó ti wà yẹn, wọ́n wo rẹ pé o free, pé n tó ń sọ yẹn ń sọ lásọ gbé. Wàláì táláì, ó kéré sẹ́ni tí yẹn máa bá jà ní. Mo fi mọ, mo ti sórí o máa wa, àwa ti mọ̀ ọ́ yẹn kàbí sara, a ti mọ bó ti jẹ́, a mọ bó ti ṣe mọ. Wàláì, mi ti mọ bó ti ṣe mọ tó jẹ́, ibi tí gbogbo gbèsè ayé rẹ mọ, mo ti mọ. So mo ti wádìí ẹ, mo wá rí pé ẹlẹ́sẹ̀ kan ti ń dáràn ní ọ, tó bá dáa tán, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀, ọ̀run ẹlẹ́sẹ̀ méjì ló ń dá sí. Irú yín àkìsí bá yín fà á tó wá ariwo yín ò jórí íńtánẹ́ẹ̀tì lọ. Ó mọ̀ wá fọlọ́pàá dẹ́rù àwọn èèyàn. Tá ni wọ́n gan fúnra rẹ tó ń fi kọ́sì dẹ́rù pé ẹnìkan ó gbẹ́ nìkan, ṣé wọ́n ló gbé wọn ni? Ẹ lọ jẹ́ ọlápọ̀ tí ọyọ kẹgbẹ́mi lákaná kàbísára mi wọn bó ti fẹ́ dọ́gbọ́n sí tí àlejò orí ó sì fi wá gún lé lọ. Ọgbọ́n tó fẹ́ dá sí mi ọ̀mọ́ tọ́pọ̀ wọ́n lọ́wọ́ àmọ́ láti ìlú yín ló máa wọ́ ọ̀nà ọmọ onílùú pé àwọn ọmọ onílùú wọn máa wọ́ ọ̀nà wọn. Ta ló sọ fún ọ wípé bó ti wà yẹn ìtò ń ṣeun ó rí pé òun kò mú jẹ, wọ́n fi ọ́lẹ̀ ní sórí àwọn tí wọ́n sọ fẹ́ pé àwọn bá máa ṣe nǹkan fún ẹ, wàláhì wọ́n bọ́ sáwàdà, wọn gbé ọ ni. Àfà àjẹ́ tí ó pọ̀ mọ́ jẹ àní láyé rí ẹ̀jẹ̀ lẹ́nu ẹ̀. Ìjọba yìí ti máa ń gbé àwọn tẹ́ ẹ gbé àwọn èèyàn rẹ, àwọn tí ń ránṣẹ́, ìjọ tí wọ́n ti ń gbé yẹn tí wọ́n sọ fún pàwọn fẹ́ gbé wọn rí. Ẹni tí ọba ṣe ń jàǹbó ní sọ. Àfà àwọn tó rí pé tó ń sọ pé àfà abúṣe kan búṣe kan tó ń sọ fún wọn pé kìnìkan kìnìkan wọ́n balẹ̀ wọn tá ni èló ló ní gan tó lówó ẹjọ́ ni ṣebí àwọn kan ìbò àwọn kan náà ni wọ́n rán yín ẹ̀ ń da sí lọ́rùn. Sí tó bá kú pé bá dáadáa wọ̀ nìkan sẹ́mi ẹ gbé ni, tó bá dáadáa wọ̀ nìkan sí ẹ̀mí ẹ gbé, wàláhì tó bá dáadáa wọ̀ nìkan tàbí sára ẹ̀mí rẹ̀ gbé. Ah, la ilaha illallah Muhammadu rasulullah. Mo kàn máa wú ọ bígbà tí mo máa ń wú ẹ bígbà tí o máa ń sọ̀rọ̀ ẹ kọ́dírí o, ẹ wọ́n ti mú o, àwọn tó bá lásẹ̀ nìyẹn o, kìnìkan kìnìkan, kí ló kàn wá? Ẹni bá ṣe ń tí ọ̀dà kí wọ́n mú mọ̀ náà. Àfà tí n bá lọ́ọ̀rẹ́ kan tó bá ṣaburú ìní nínú rẹ̀ pé ọ̀rẹ́ mi kọ́ ẹ tìtì agun tó bá ṣe nígbà tí mo ṣe ni kọ́mọ lè bá dáràn lọ́wọ́ fi lórúkọ, àbíjọ́ tó bá dáràn rí fi lórúkọ. So wọ́n bá mú kọ́ọ̀dù mọ́tò wá mú nísìnyí, wọ́n tó wá sọ fún ẹ pé kí ọ̀gá rẹ̀ àfàtọ́lẹ́à ọ wá sọ pé kó ọ wá sọ̀rọ̀ ara rẹ̀ lóòótọ́ ni kò possible. Àbójẹ́ kó yé wa pé tí kọ́ọ̀dù ṣeun tí wọ́n á mú yẹn, ó wá sọ fún yín pé ẹ lè gbé ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, ẹ lè gbé sálọ. Àwọn sọ́rí àwọn tí wọ́n sọ pé kíní kan, àwọn náà wọ́n kàn mú ọ ṣe gba àwọn àfàbùsà àrí àwọn àgbọ̀njídì, wọ́n kàn mú ọ ṣeré ni. Tọ́ba fi nǹkan sí òun ní sọ fún ọ, ní sọ fún ẹ. Òun wọ́n sọ̀gbọ́n òun lọ wọ́n kọ́ ló nílùú o mọ Ògbómọ̀ṣọ́ rìn bí àwọn tí wọ́n mọ̀ o mọ kọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, gbogbo òrìnrìn ojú ọjà gbó lọ. Àwọn tí wọ́n lè mú ọ lè mú ọ, tí wọ́n lè bọ́ wí, wọ́n wù ọ ní pé ò jẹ́ nǹkan kan ní táni wọ́. Ẹni máa ń bá ẹja, ó ń waste energy rẹ̀ ni. Wọ́n ẹni máa ń bá ẹja, ó ń waste, ó kàn ń waste energy ẹ̀ tí bá ń bọ̀, torí pé ẹni bá ti rí ọ bó ti máa ń jáde every day tó máa ń ṣe ya àbá mi tọ́lé o, mọ́mù tọ́lé o, ṣé mọ́mù tọ́lé ní mo wà jẹ́ náà ni. Alágbàkó rẹ, alágbàkó ẹ, àwọn ẹbí yín àti ni wọ́n ti bí ọ, àmọ́ bí tó ti jáde gan, àwọn ẹbí rẹ ò wà presentable wọn ò bóyá gan àwọn ẹbí rẹ gan ò proud of you. That is why tó fi lè mọ dá kọ́kọ́ bàbá ilé bàbá rẹ. Àkọ́kọ́ nínú ọ̀rọ̀ tó má wulẹ̀ mọ sọ pé fẹ́ mọ irú wa mọ ò mọ wá ò lè sọ̀rọ̀ ń pa mi. Gbogbo ohun tó mọ̀ ń pa mi ojú pé òun ń ṣe social media lọ ẹ mo tún mo ṣe máa ń wọ̀ rí ó tán ibi tí mo wà lẹ́yìn ọ̀mọ́ o lè sọ̀rọ̀ ń pa present life mi, past mi ò tún mà ń tó mọ ojú pé máa ń wọ̀ tí mo ṣe lọ tó sọ nǹkan tó bá mọ̀ ń pa mi. Wọ́n ní àwọn gbogbo aburú tí wọ́n ń ṣe, aburú wo làwa ṣe? Àwọn òlájọ aburú láyé bí mo ṣe wà ní mi wà ọkàn mi bá ìdálẹ́kì àwọn òdègbè, mi ò ní aburú kan pamọ́ rí. Síra wa la níyà, mi ò láburú kan pamọ́ rí. Tó lọ gbọ́, mo fi àná Muhammad búra, mi ì rí, mi ì ní rí. So èmi yí ọkàn mi balẹ̀, máa rìn máa yan lu bàbá mi. Ó lè fi wọ́ èmi tí mo mọ̀ pé lu yín bó ṣe wà nísìnyí, ó ní ìlú yín dé pé kí wọ́n fi ọyàn kankan lu àwọn ni ọ́ nílùú yín. Tí ẹ lọ bá, tí ẹ lọ ààfin kábíyèsí, tí ẹ wo ààfin bàbá kakọ wá sọ pé tọ ẹ mọ̀ mí ni bàbá wọn làwọn ò mọ̀ láàfin yín. Ìwọ tí wọn mọ̀ lu bàbá rẹ, tí wọn mọ̀ lu rẹ, tó fẹ́ fi ìlú òlù ràn, ó fẹ́ fi ìlú òlù, ó fẹ́ fi hàn sáyé, ṣé oríire wá ní fún ọ? Gbogbo bí táwọn Muhammad ti jagun yányán tó ti jẹ̀sìn Islam, ìlú ìyá àti bàbá rẹ̀ náà ni. Kọ̀lọ̀ ló ń lu pé ọlọ́run káàkiri, ó kún olú Mọ́kà lọ Mọ̀dínà ni. Ìlú bàbá ni Mọ́kà, ìlú ìyá ni Mọ̀dínà. Ṣé Ògbómọ̀ṣọ́ wá jẹ́ ìlú ìyá rẹ̀ àbọ̀jẹ́ ìlú bàbá rẹ̀? Ó tún máa mọ threatening àwọn ọmọ onílùú nílùú wọn. Mo fi Muhammad búra, mo ẹ̀mí rẹ̀ ò gbé o kàbí sanra o. Mo fi mo mọ̀ pé tó bá o mèsì ọ̀rọ̀ gan tó jáde, èmi ò ní dán lóyún mọ̀ wù ọ́ ni mo fi ọ́ sí ẹ̀yẹ ni wàláì ní tí mo ṣe ju gbogbo náà dán lọ. Ní o ti mi lọ́nà láìpẹ́ máa wọ́n sọ̀rọ̀ dáadáa bọ̀, mi ò ń ṣe kámọ̀ ẹ̀kíní kan náà. Àwọn kan nù program yìí ní ìyọ́pọ̀ díẹ̀, ẹ bá mi wò ó, ẹ bá mi share program yẹn. Ẹ̀kejì, ó tún wá jókòó, ọmọ advice kábíyèsí ọba wa Ghandi. Njó tiẹ̀ ò bá Ghandi tiẹ̀ wọ́n tiẹ̀ mọ́ gan, wọ́n tiẹ̀ rò bóyá bá kábíyèsí gan tiẹ̀ mọ́ ẹ, àbí fídíò ẹ̀ gan wọ́n tiẹ̀ wò gan rí. Ṣé wọ́n tiẹ̀ rò bẹ́ẹ̀ bóyá kábíyèsí tiẹ̀ mọ́ ẹ gan?
Egun sì agbọ́n tó ń sọ. Ìwọ́n ti ẹ̀ mọ̀ ná pé ah, ṣé bàbá ẹ̀ ti ẹ̀ mọ̀ mí ná, ṣé wọ́n ti ẹ̀ ń rí fídíò mi gan? So bàbá wa go solo, wọ́n wà less busy. Program tó wọ́n ti ẹ̀ mọ̀ wá tẹ́tí sí ló wọ́n advice wọn pé bàbá ẹ lé wọn láàfin, àwọn oníkún lé wọ́n jà àfin bàbá rẹ, ó jà àfin ìlú bàbá rẹ ní kí wọ́n ti lé wọn, kí wọ́n lé àwọn ọmọ onílùú fún ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àjòjì. Kò kí ń sàn létí ẹni sọ̀rọ̀ àjòjì ni àti wo àtàfà tó ń bíjà, àjòjì níyìn, àjòjì níyìn. Ìwọ́n máa advice kábíyèsí sọ́ọ̀sì gbogbo bó ṣe ń fírèmù àwọn èèyàn, tó ń fírèmù gbá, tó ń fírèmù àwo, tó ń parọ́ mọ́ gbá, tó ń sọ pé wá wo àwọn tó bá làṣẹ lẹ́lẹ́yìí o, nǹkan kan náà ló fẹ́ kí wọ́n ṣe àbí nǹkan méjì. Kí yá bàbá wa kábíyèsí wọn tó lé àwọn mùsùlùmí tí mẹ́láàfin kú, wọn ò lè lé wọn sí lákọ̀ sí lé ní number one, wọn àbò lè lé wọn, wọn lè ní anybody bàbá ò lè lé ẹni bá ṣe ti ọ̀dà kọ́lá kọjá kìrìsìtẹ́nì, bàbá ò lè dànù tọ́pọ̀ ṣe ti ọ̀dà, bàbá ò lè ọ̀gbọ́. So àwọn pé wọ́n lé parako yìí, olóyè ààfin parako yìí, àbí kí bàbá wa lè mọ́mọ́ àbíbò lọ́ọ̀yì tí wọ́n fura wọn fún sàtífíkẹ́tì, wọn ò lè lé wọn. Àbáwọn tí wọ́n ń ṣàdúrà lẹ́fẹ̀ẹ́ jimọ̀, wọn ò lè lé wọn. Sọ́wọ́ lè darẹ̀ láàmú tó gbogbo wọn tó fi ń ṣe wàhálà tó fẹ́ fi para rẹ̀, bàbá ò lè lé ẹnì kankan lọ́kọ́lẹ̀. Ẹni bá ṣe ń tí ò dá lọ́nà ọ̀tọ̀, bóyá ó sápá tó ní bí òfin bẹ fáwọn olóyè, nǹkan báyìí lẹ́yìn gbọ́dọ̀ ṣe kí wá síbi kẹ́ mọ́ rí ọba fín káwọn tí ń bẹ láàfin ọwá ìtàlẹ́ tìkára ni wọ́n lé wọn. Kò sí nǹkan tí àwọn tí ń bẹ láàfin lè ṣe fún yín lénìí, kò sí èébú tán lè bu yín tó tí ì tóun tí àbàtọ̀ ọ̀lẹ́ àti ṣe, tó tí ì tóun tẹ́yìn ti fojú ọba yẹn rí. Ṣé ẹ gbàgbé ni fídíò rẹ̀ ń bẹ́ mọ náà níjọ́ tí bàbá yẹn láàfin tẹ́ ń lẹ́kọ́ mọ́ wọn, ẹ lẹ́kọ́ mọ́ kábíyèsí láwọn eléré ibú àwọn ẹgbẹ́ yín. Ṣé pé ni wọ́n sọ fún àfà tẹ̀lé, pé ni wọ́n ń ṣẹ́ fàfà tiẹ̀ tó fẹ́ kú nísìn, ó kú kó òjijì ní báwọn. Wọ́n sọ pé fàfà rẹ̀ wọ́n ṣàdúrà ní àdúrà táwọn fẹ́ kọ́ ló pé kọ́ ló ń ṣe báyìí ni. Mo lè wọn ìtẹ́yìn ti ṣe láàfin mo ń gbogbo àwọn bloggers kankan náà. Sẹ́ẹ̀rí àkejì ní pé sẹ́ẹ̀rà wà yìí, àwa gbogbo ànábì kọ̀ọ̀kan tọ́lọ́run níṣẹ́ òun ló láwọn tí ọba àṣejọba tí wọ́n jọ jagun. Ọlọ́run náà tọ́jú àwa ìkalẹ̀ torí ọjọ́ òní ni. Ẹlòmíì ọmọ ní ẹ ẹ ẹ ìgbàtẹ́yọ̀ ọ̀rọ̀ mọ́múdé la mọ̀ yín náà, ìtọ́lọ́run dá mi fún inú àwọn tọ́lọ́run ni wá sí náà nù, inú àwọn sójà, inú àwọn tí ó bá àbá Gandhi ṣèjọba làwọn náà wà nù. Ó sì fẹ́ gbọ́ bá a ti ṣe wà pẹ̀lú ọba nìyẹn. Tó bá lo ìjọba tiwọn tán, tó bá wá kó ń bẹ́ẹ̀, tó bá tọ́lọ́run fẹ́ gbé ọba míì jáde, yóò tún yan àwọn tí ó tún bá a ṣe. Ọlọ́run ní àwa tá a bá ọba tá a bá jọ ṣe tá a jọ ṣe wọ́pọ̀. Ànábì Muhammad bàtà Ọlọ́run ránṣẹ́ inú àwọn kèfèrí lọ́lọ́run ti mú àwọn ìjọba ṣèjọba tó di mùsùlùmí lẹ́sẹ̀kẹsẹ̀. So apọ̀ bẹ́ẹ̀ mi nìkan kọ́ olóríire inú àwọn tó bá tọ́lọ́run yàn pé wọ́n bọ̀ bá Gandhi ìrìn àjò nu orí TV ọ̀rọ̀ kò tó pọ̀ balọ́ba níkà àfàdùn àmùkádàmù Abdulaziz káwọn wí TV àti ó pẹ́ nìkan àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Abdulmajid bẹ́ẹ̀ Búsàrí àti gbogbo àwọn tó tọ́lé sí náà, àwọn tọ́lọ́run ní pé wọ́n bọ̀ bá ṣe nù tí wọ́n bọ̀ bá rìn kò sí ntọ́lọ́run palẹ̀mọ́ ti wá fún nù. Ọlọ́run sọ pé àwa láàbà ọba wa Gandhi láàjọṣe kí ni nínú àwọn tí ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọba Gandhi ní ìṣèjọba tiwọn làwa wà nù. Àwọn kan bẹ tẹ́lẹ̀ àwọn bloggers kọ̀ọ̀kan tí wọ́n ti ní, àwọn ti ní page tẹ́lẹ̀, wọn ò sínú wa, ẹ̀kẹ́ wọn bẹ́nu wa ni, wọ́n ti ní page tẹ́lẹ̀, oní content ni wọ́n, àwọn oní kílópẹ̀ I don't know, ó jẹ́ wọ́n sí ọ̀tọ̀ ni, wọ́n kàn yà sọ̀rọ̀ ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ni. Wọ́n lè jọmọ̀ ìlú tòótọ́, ṣùgbọ́n tí wọ́n gbé lọ́wọ́ ọ̀tọ̀ ni, ó ní wọn ò fi lè ẹ̀ lè expect wọn kí wọ́n dúró lórí ọ̀rọ̀ ọba, wọ́n mọ lọ́wọ́ mọ bọ̀ ni. Nítorí bá ti rí ni wọ́n ṣe ọ̀rọ̀ wọn yàtọ̀ sọ́rọ̀ Yorùbá wuyì, àwọn Yorùbá, àwọn Aláròyé. Aláròyé nítorí bá ti rí ní ọ̀sọ̀, òun belongs anywhere. Àwọn èèyàn ẹ̀ lè kà wọ́n kún pé àwọn ilé àwa yìí tọba làṣẹ làwa, tọba ọba làwa, ọba ọba ọgbọ tọba làwa. Mo tún sọ tìlú làwa. Gbogbo àwọn tó ń wọ́n ṣe tí wọ́n ṣe tògúnmọ̀ṣọ́, wọ́n ṣe tìlú, torí bọ́rọ̀ mi bá ṣẹlẹ̀ lù mí, wọ́n tó ń gbé sórí péjì wọn. Kí lọ́kàn wọn kọ́ lọ́wọ́ àgbọ̀rọ̀ so ọ lẹ́rí péjì mi kí ni ẹ wá wọ Aláàfin Ọ̀yọ́ o, ẹ wá wọ ọba sọ̀rọ̀, ẹ wá wọ ọba Ìwó kọ̀ọ̀kan míì. Ntọ́lọ̀ ntẹ́mi ntọ́lọ̀ torí ẹ̀dá ẹ̀mí lọ́wọ́ tá a wà yìí, iṣẹ́ tọ́lọ̀ ràn mí lọ́wọ́ yìí lọ́wọ́ olórí Ògbómọ̀ṣọ́ nìkan ṣẹ́rí. So àwọn ẹ̀yin àwọn tó àwọn tẹ́ ẹ wò yẹn, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ tọba làṣẹ, tẹ́ nífẹ̀ẹ́ ọba, tẹ́ nífẹ̀ẹ́ òótọ́, tẹ́ wò pé àwọn kan ẹ má bu wọn, ẹ má blame wọn. No, Ọlọ́run wọn ò sínú àwọn tí wọ́n fẹ́ ṣe kíni, tí wọ́n fẹ́ support ìlú yẹn. Àwọn ń ṣiṣẹ́ wọn ni àwọn wọ́n péjì tí wọ́n ń táwọn gbà lérò nìyẹn. Don't blame anybody. Ṣùgbọ́n àwa ń táwa ẹnìkan kọ́ ló sì rán wa, kì í ṣe ọba ọgbọ́, kì í ṣe kábíyèsí fún rẹ̀ ló gbéṣẹ́ fún wa.
Kì í dẹ̀ sọ olóyè kankan. Olóyè tó bá pọ̀ lòún pè mí, tó olóyè tó bá pè mí rí kó sọ ọ́nà àwọn olóyè ọba. Ìfún màmá bíbò láyò pè mí rí, àjọ sọ̀rọ̀ rí ẹ̀ẹ̀kan pé láyéra nígbà kí fàdé fàdé ní adẹ̀kíra wa ìfún bàbá pàràkò yìí. So ṣùgbọ́n dèdè tọ́lọ́run fẹ́ kí mi ò ṣe ni mò ń ṣe. Tọ́ba làṣẹ la wá inú tọ́ba làṣẹ tó bá ṣe tí ọ̀dà kí wọ́n bá wímọ̀ náà kò dí wa lọ́wọ́, kò ní àmọ́ ṣe ń tábẹ́ ṣe, kò ní kí òótọ́ lé, kò ní kí òótọ́ mọ́ lékè, kò ní kẹ́ kó ń jẹ lọ. So mọ tó bá tẹ bá fẹ́ sọ̀rọ̀ ẹ mọ àtẹ̀yìn kan tẹ́ sọ pé àwọn kan fi ń boost page wọn, wọ́n ṣe gbá ni. Tó bá fẹ́ sọ̀rọ̀, sọ̀rọ̀ ara rẹ. Ó mọ àníyàn mi àtẹ̀rọ̀ǹgbà lórí tí mò ń ṣe mọ̀nà má fèròǹgbà tí mi wé tiẹ̀. Ẹ bá sọ̀pọ̀tọ̀ ọba lẹ́nìí, ní tẹ́ bá nípa ọba ẹ sọ, tó bá di ọ̀la ẹ bá nípa ìmọ̀ àfàtọ́lẹ́à ẹ sọ. Àwọn ayé ni wọ́n understand pé ní tẹ́ ń ṣe ọ̀tọ̀ ni. So àwọn bloggers tí wọ́n dúró lórí ọ̀rọ̀ ọba mọ̀ wọ́n pé tọba làṣẹ. So èmi, I'm not for any pé ẹ máa gbé. Mo sì tún sọ fún yín torí pé a mọ̀ pé ẹ rí i pé ńgbà tí Olúgbọ́n náà tó já ní Olúgbọ́n kan a tó jáde pé Olúgbọ́n yẹn sọgbà ẹgbẹ́ sọgbẹ́ sọ̀hún o. Ìwọ tó bá wá dórí olórí bú ọmọ ta kan tó fún wa ní lórí ọ̀rọ̀ lu bàbá mi, ó tún wá àtàkì mo fẹ́ wù ọ́ nílùú bàbá mi, ó fẹ́ tún wá àtàkì mi lórí tó tẹ́ èso ọmọ ìlú yẹn o. Mo fẹ́ worú ẹ, mo fẹ́ worú wọ tó sọ bẹ́ẹ̀. Ṣé rí ẹ̀yin àwọn bloggers kan náà ní àwọn yẹn challenge àwọn ẹ̀yin tẹ́ ń challenge wọn gan lẹ́ ń fún wọn láyọ̀yọ̀. Ẹ fẹ́ níbodè lẹ́ẹ̀kọ́ ní bálùkù ṣe ló bá ṣe wù náà. Wọ́n àti sọ fún pé ẹ kẹ́ mọ bú ẹnìkan, mo ìwà ẹnìkan ò sọ fún pé kí n bú yẹn kan rí pé lọ bú lágbájá, mo fi Muhammad búra pé lọ bú ìmáàmù ẹ tọ́líà lọ kí ọba no. N ta báyìí lásọ n ti ń bá sì mọ̀ níbẹ̀ sọ nípa èèyàn. So ìyẹn bẹ́ẹ̀ yẹn, gbogbo kó fẹ́ máa dìfẹ́ àwọn èèyàn yẹn, ẹ wá wo ń tọ́ba làṣẹ, ẹ wá tọ́ba làṣẹ o, ọ̀kan ló tún lọ sígbà o, ọ̀kan lọ sáwo yẹn. Kàbísàrà kò sọ, kò ní láyé kí ọ̀rọ̀ yóò di òótọ́ láyé lọ́dọ̀ kábíyèsí. Kábíyèsí nìkan ló ti mọ fact lọ́rọ̀, gbogbo ayé ti mọ fact. Ṣùgbọ́n ẹ̀rù ibi tọ́rọ̀ fẹ́ wó sí ní bá yín lẹ́fẹ̀ẹ́ fi máa wò pé tí wọ́n tún ṣe léyìí ó lè change ẹ̀mí ọba. Ẹ mọ ọba Ghandi ni nígbà tí ń ṣe rí ibú tiyín, tẹ́ ẹ̀ ti ń ṣe àgbákò tiyín fọba, ẹ ti gbàgbé ni, ẹ gbàgbé gbogbo gbà yẹn ọba sọ̀rọ̀ ni. Èbí the first attack tọ́bọ̀ fún yín tí ó attack tábọ̀ ọba fún yín tí nǹkan fi ṣe yín ni pé bàbá kábíyèsí yan ìmáàmù ààfin. The first attack tó kó bànújẹ́ báyìí nìyẹn. The first attack tó kó ìbànújẹ́ báyìí nìyẹn. Bàbá wa sọ̀rọ̀ kan yìí pé àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kí lẹ́ ti rí. Àbá ni mo mú ẹ lápò àṣẹ tó bá pò ní pé àwọn fún abúlé ẹ̀ tí mọ̀ ọ̀rọ̀ yẹn náà tó kó dàbọ̀ báyìí ẹ̀ mọ́ tó bá fẹ́ ṣe. Bí ní tiẹ̀ Àmọ̀tẹ́kùn tí a ti gbọ́ pọ́n lóhùn òun ti kọ́ mọ́kùnrin ṣiṣẹ́ owó ni, òun ṣiṣẹ́ owó ni. Ṣùgbọ́n nígbà tó bá ń jọ́ tó bá parí sí owó rẹ̀ wà láàrin èyí yóò padà parí sí owó tó bá fún contract àmọ́ dín ìjọ kan yóò padà dín náà ni ẹ̀gọ́ sí wàhálà mo máa ṣiṣẹ́ owó rẹ̀ lọ. Àwa pẹ̀lú ẹ̀ à ń gbọ́, à ń wò ẹ̀, à ń wò ẹ̀, à ń wò ẹ̀, máa ṣiṣẹ́ owó lọ, máa ṣiṣẹ́ owó rẹ̀ lọ. Tó kàbí sara kò sí tẹ̀ lè ṣe o. Tó tún tọ̀lá tó mú fídíò mi jáde, ẹ sì lè convince bàbá ọba ti mọ òótọ́. Bàbá gan wọn sì gbàgbé àwọn àgbákò tẹ̀ ti ṣe fún wọn. Ìwọ ẹ̀ náà ti bó kábíyèsí ìlànà ìgbà ṣé táwọn àwọn àfáà wo ti ṣe ni, ṣé èrè fàṣẹ ni ìtàwọn àfáà kan láti lọ́nà tí wàá ṣe ní fọ́tọ́ ti gbọ́ balá láti pàkan ni. Àbí òun lẹ́fẹ́ sọ́nbẹ́ àbí ìtẹ́yìn gangan ṣe tó wọ́ọ̀sì jù láyé tẹ́ ń lẹ́kọ̀ọ́ mọ́ táwọn níwájú jímọ̀ níwájú mọ́ṣáláṣí ọjà gbóhùn tẹ́ ń lẹ́kọ̀ọ́ mọ́ bá. So ìyẹn ti lọ àbí ìyẹn ti lọ nìyẹn. No, there is payback for everything. Payback máa wà fún gbogbo nǹkan láyé. Payback ilẹ̀ ń rí nísìn. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ni o. Wàhálà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Pèmí ò ráyè kí n máa wá kíláàsì máa búyàn ẹgbà ẹgbà wo máa ní ọkàn mi. So ìyẹn fún kàbí sanra ní tó bá wọ̀ kó sọ nípa àwọn ọba láṣẹ, wàláì kò lè yí nǹkan kan. Àkọ́kọ́ nìyẹn, mọ̀wùlẹ̀ ti mọ advice ọba mọ́. Àkọ́kọ́ ni kó kéré sí i. Àwọn kábíyèsí ẹ wo ẹ wo nǹkan ẹ má jẹ́ kó kọyìn ṣe kíní kan mọ́. Ọba ò lè lé anybody láàfin àfẹ́ èèyàn tí wọ́n bá kàn fún àpò ṣe tí ọ̀dà. Kí ni tí ọ̀dà ni pé ó tàpá sí àṣẹ ìlú. Àmọ́ àwọn tí wọ́n ń fèsì ẹ̀yin tẹ́ àwọn tí wọ́n ẹ̀yin tẹ́ ti rí ọba tí wọ́n ń fèsì wọn lọ́ba wà lé ọba ò lè lé wọn. Kò sí ní táwọn yẹn ti ṣe nísìnyí tó ti tó tẹ́yìn ti ṣe, kò tí ì tó. So mọ̀ wùlẹ̀ dáre láàmú pé ọba ọ̀tún wá ń wo fídíò rẹ gan. Kọ́dà kábíyèsí ọmọ àwa la mọ̀ kábíyèsí ara fáwọn tó ní kábíyèsí ọmọ torí pé fídíò tí ò bá ti àwọn tí ò bá ti ní ọpọlọ nú wọn lè gbé fún kábíyèsí náà pé ẹ wá wọlé. Ọ̀gá rẹ gan tó jẹ́ ọ̀gá rẹ gan mélòó fídíò wọn ni kábíyèsí ń wò.
Tí wọ́n lè advice ọba mọ́, lọ advice ọba àlú yín, lọ advice baálé agboolé yín. Ìlú yín náà da tán, àbùkù tí ń bẹ lu yín lọ nùnú lọ́gbọ́n dá sọ̀rọ̀ lu yín, ìlú tiwa làwa ń sọ yìí. Àyìnbàtà ìsọmọ àlè ní ẹ̀tọ́ wá sí ní kádà ọ̀rọ̀ Olúwa ẹ̀tọ́ wá ní sọ̀rọ̀ pé tí nǹkan tó wá sọ̀kò mọ́sán yẹn tó bá ṣe wèrè tó bá pariwo lé lórí olè lọ lórí pọ̀ wájú nǹkan gbé ni sọ pé ò lè ṣe ò lè escape ẹ̀, torí pé wọ́n sọ fún ọ pé kí lọ wá ṣe ń bí iṣẹ́ oníṣẹ́, wọ́n lè sọ pé oníṣẹ́ l'Ógbómọ̀ṣọ́ tó bá lòun ní family tani family ẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ẹ̀ àbá àtọ́ lé ni bí wọ́n ṣe jẹ́ sí wọ́n jẹ́ bàbá rẹ̀ àbíyá rẹ̀ àbíyá rẹ̀ wọ́n lè sọ tó sọ lè lọ ṣe tó pé ó ti trespass sínú onílùú okùn olú rẹ̀ ọmọ wa bá àwọn ọmọ onílù, ọmọ wa bá àwọn ọmọ onílù, ọmọ tẹ̀ wọ́n mọ́lẹ̀. Àwọn bàbá tí wọ́n lù yẹn ọmọ tẹ̀ wọ́n lórí mọ́lẹ̀, ọmọ bú wọn. Ò ń gbé fídíò kún jáde náà, àwọn amòfásitì gbogbo yọ̀ sọ fún pé kìlọ̀ fọmọ yín, ó rí ẹ dàrú. Who are you gan? Táwọn ní ọkàbí sọlá wàhálà àti wọ àtàbà rẹ ẹ tó nǹkan kan ló fi Muhammad búra, ẹ tó nǹkan kan, you are nothing but pencil pencil ní yín lọ́wọ́ Ọlọ́run, ẹ tó nǹkan kan. Àbátọ̀lẹ́ wà láìwọ̀n, àbátọ̀lẹ́ òní nǹkan kan, mo fi Muhammad búra, wọ́n kàn ń wò ní. Gbogbo pé a ṣe wọ́n kàn fi hàn halẹ̀ mọ́ ni. Àfà tán bá fi nǹkan ṣe tọ́lé àwọn ti fi ṣe tipẹ́. Lókùnmọ̀sọ̀ Ògbómọ̀ṣọ́ ọmọ dẹrùn tó wà ń fa wọ́n ń wò ni. Wọ́n sì ń wò níran jẹ́ sọdí nígbà tí wọ́n rán fún ọ, jẹ́ sọdí kan fún ọ. Díkà kẹ́rẹ́ ni pé tí nǹkan bá ṣe àbátọ̀lẹ́ lórí ipò tó wà yẹn, tí pé wọ́n yanjú ọ̀rọ̀ yẹn bó ti yẹ kán yanjú ẹ̀, orúkọ àwọn ayélujára fi ń jẹ ìmáàmù lọ báyìí. Tó wá lébùn nǹkan sábà yẹn, ipò ìmáàmù ṣe kíni tí kò ní ayélujára nìyẹn, iná ṣe ń wòran tí bá ṣe yẹn ní mélòó àtọ́lẹ́à àwọn tí wọ́n ya wèrè jùlọ l'Ógbómọ̀ṣọ́ ti wá, wọ́n ti kábàámọ̀. Ògbómọ̀ṣọ́ náà ló wá di pé wá sọ di ìlú yẹ̀yẹ́. Wọ́n náà sọ̀rọ̀ bó ti wù ọ́, ń kálukú ń wò yín nígbà pé wẹ́ Ọlọ́run gan sì tún wò yín náà. Ọlọ́run fẹ́ àwọn àgbákò, àwọn nǹkan kan bẹ Ọlọ́run fẹ́ káyé tó máa ń pa yín. Àwọn Ọlọ́run fẹ́ fi ẹ̀sìn yín sáyé àti wọ àtàfà rẹ̀, Ọlọ́run fẹ́ káyé ó rẹ̀sìn yín náà àti advice yín yàfà tọ́lé ayé rí pé kó ètè kó kú ń bẹ honorably, kó kú ń bẹ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó tó dá àbùkù yóò àbùkù tí ń bọ̀ àfọwọ́sí padà kàbùkù, àfàtọ́ yóò padà kàbùkù. Mo fi Ọlọ́run bàṣẹ rẹ̀ máa wo. So èmi ò kò kàn mí ọba ní àwa àfẹ́ kí àlàáfíà ó ṣẹlẹ̀, bọ́nà tí ń rí mi nu. Ọlọ́run láníyàn kó wá kó fà níyàn mi dá mi lẹ́jọ́. Anẹ́kejì tí wọ́n lọ pẹ́ jù nípa ọ̀rọ̀ ẹ̀yin, mo fẹ́ pè ẹ̀yin kan, ẹ̀yin ẹ̀jẹ̀ lákàlàáfíà ọjọba, àlàáfíà lẹ́ ń fẹ́, ẹ má da ìmáàmù àti kábíyèsí pọ̀ mọ́, ẹ̀yin tẹ̀ wà lẹ́yìn wọn, ẹ̀yin lẹ́ ń dà wọ́n pọ̀, ẹ̀yin lọ́lọ́tọ̀ Ọlọ́run. Tóbi yẹn ọ̀fọ̀ sá sẹ́ẹ̀rí tí àfa tọ́lá lè sí lọ́yọ̀ọ́, mo gbé etí yóò sì di sọ̀rọ̀ yẹn o. Torí ẹ̀ ń sọ nísìnyí pé àfa tọ́lá ti bẹ̀bẹ̀, èmi ń sọ fún yín pé gbogbo àfa tọ́lá bẹ̀bẹ̀ yẹn kì í ṣe ẹ̀bẹ̀. Àfa tọ́lá àgbákò ni. Mo ti àfa kan ní rọ̀ ẹ̀ tó rọ́ bíbí àyìn kọ́lìbì. Mo ti stọ́dí àfa tọ́lá gan, wọ́n ti máa ń sọ fún àwọn pé àfa tọ́lá ti pẹ́ sàwọ́, èmi kì í gbà yẹn gbọ́ torí pé n tí n bá mọ̀ ẹ̀ ní sọ, àmọ́ wà láì àfa tọ́lá tẹ̀ ń wò yẹn yálà yá àgbákò ni. Máa fún láwọn díkan. Tẹ́fì mọ̀ pé àfa tọ́lá yẹn àgbákò ni. Tó yẹn kan ní ẹ ó ti bẹ ọba, ẹ̀yìn kan náà kó sí wọn láàrin. Ókè àfa tọ́lá wá dèlú Ọ̀yọ́, ẹ máa wo àfa yẹn o. Ẹ dẹ̀ ń sọ fún wa pé kí ọba ó rí kí wọ́n sì reconcile pẹ̀lú àfa tọ́lá, kí wọ́n sì jọ ṣe pọ̀. Wọ́n lè jọ ṣe mọ́ láyé. Ṣé ọba ẹ̀kọ́ ọba yẹn dáàtì ni? Ẹ lè fi ẹ̀sìn kẹfẹ́ fi iṣẹ́ ìwú ọba yẹn lójú kọ́ bá máa mọ tó yẹ kí wọ́n ṣe. Ẹ fẹ́ máa fi style pé ẹ fẹ́ sọ́dọ̀rọ̀ ẹ̀sìn. Kò possible wallahi tallahi. Wallahi kò possible sọ́ba ẹ kábíyèsí yẹn dáàtì ni. Ẹ mọ kọ́ tó ń ṣe. Àfa àtọ́lẹ́ tó bẹ̀bẹ̀, ọba gán mọ̀ pé àfa yẹn ò ṣe kí ni, kò gbà fóun yẹn, kò fẹ́ gbà fóun. Ọba gán mọ̀ pé tọ́lẹ́ ò ṣe tán àti kí ni àti gbà fọ́ba. Ẹ mọ̀ pé àwọn kan lọ́nà ń kọ́ ọ̀bọba, àwọn tó wà láàfin, àwọn tó ti gba tó ṣẹgbẹ́, ẹ gbádùn ní sójú ọba fọ́. Ọba òrí náà wọn ò ní tí ń ṣẹlẹ̀. Àbọ̀bá gangan fúnra rẹ̀ sígbà tí ọba kọ́kọ́ dé tó nífẹ̀ẹ́ tọ́líà, àfàtọ́líà rẹ̀ sẹ́nìkan ló ní kọ́ bó nífẹ̀ẹ́ rẹ̀ ni. Kì í ṣe kíní kan náà ni wọ́n ní, kì í ṣe ìwà kan lówùsọ wá ń gbà náà. Àfàtọ́líà wá dé Ọ̀yọ́ ni wọ́n ń ṣe ọba Abdul Hakim, ọlọ́njọ́ dá fẹ́yìn tí ń jàre, ọba tani wà ní dá fún. Ẹ máa wo alágbàkó àfàtọ́líà yẹn o. Torí jẹ́ ìmútúmọ̀ pé wallahi àfàtọ́líà ó lè já àfà àmọ́ kò sínú àwọn ẹni Ọlọ́run. Ṣé rí ìbá ní ṣe wáàsí, ẹ̀yẹ́ ń ṣe wáàsí, ń ṣe wáàsí káàkiri, èyí wá sọ ìdẹni Ọlọ́run. Nígbà tẹ́ ẹ̀dẹni Ọlọ́run ọba mọ̀, òun lẹ́ẹ̀fì máa pe tọ́líà wò àfàtọ́líà wòlíì. Wallahi kò àfàtọ́líà wòlíì kankan. Ìjẹ́ wòlíì ọ̀kan àfà, ìjẹ́ wòlíì kọ̀ọ̀kan mọ̀ ń ṣe wáàsí káàkiri, gbogbo àwọn wòlíì ní ṣe wáàsí ni.
Kọ́dà èmi lè sọ fún yín pé bàbá ọba Ghandi nínú àwọn wòlíì Ọlọ́run ni. Màá fi láwọn ẹ̀rí o, ìsì fún yín ní ẹ̀rí tí àfa àtọ́lẹ̀ òbí sínú àwọn wòlíì Ọlọ́run. À ń ṣe wáàsí, gọ́fúnà pé wàá ṣe wáàsí, wá jẹ́ wòlíì Ọlọ́run, wá sọ̀rọ̀ wòlíì Ọlọ́run sáwọn ti jẹ́ gọ́fúnà pé ńkọ́. Ẹ mọ àwọn àgbákò àfa, ṣé àfa àtọ́lẹ́yà ó ti sọ fọlọ́n kọ́lọ́n ṣe wájú rẹ̀ kọ́lọ́n sì ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tójò bá ń rọ̀, káàfà àtọ́lẹ́yà ó jáde kọ́ náà sọ pé Ọlọ́run fẹ́ kọ́ dá òjò yìí, kójò dá, kọ́ bí Ọlọ́run kójò ọ̀dá kó sì dá mọ̀nà. Ọ̀nà tá a fi máa ń pẹ́ mọ́ yóò tún wá kéré, yóò tún wá ṣe ọ̀nà tá a fi máa ń pa àwọn ẹni Ọlọ́run gan, kì í tún ṣe pé ká máa ṣe mírẹ́kù àbí ká máa ṣe pé kíní ìyẹn tún kọ́. Àmọ́ tẹ́ mọ̀ pé àfa yẹn alágbàkò ni pé èèyàn tó lọ ń bẹ ọba ní ìjọ tí ọba sọ pé àfa ń ṣe wọ́nranwọ̀nran, táwọn kan ní ah thank God àfa àtọ́lẹ́ ò reply. Mo ní wa mo ń rò pé wà lẹ́ àfa yẹn máa reply, kò tí ì rọ̀ náà sí reply ni. Ah, ẹ wo pọlọtọ wá lò, ọwọ́ adé Ọ̀yọ́, àfa wa ń sọ wípé àfa Abdulhakeem yóò da fún ọba, yóò da fún yín. Ah, àfọ sì máa pariwo nígbà tí ń lọ́lọ́run báyìí, nígbà tí ń sọ yẹn, ah la ilaha illallah, Ọlọ́run náà kú sùúrù ni. Ìlú àwọn afátọ̀lẹ́ àyàn ẹ̀yà kan wọ́n sí wá sí jọ kan kí ní kankan gbá wọn létí pa ò kankan máa mọ̀ tó gbá wọn létí pé gbẹnu sọ́n tó ń sọ oró lọ́sọ̀ àbọ́lọ́ ń kú sùúrù. Ọlọ́run bá dàbí àwọn èèyàn ni, àmọ́ lọ́nà ti mọ̀ náà ọjọ́ fira ẹlẹ́fún wa ní ọjọ́ dàbí àwọn èèyàn. Àfàtọ́lẹ́ wa dé Ọ̀yọ́, ó ń ṣàdúrà fún ọba Akíìmù. Tẹ́ẹ̀fì mọ̀ pé àfàtọ́lẹ́ ò lè níyì kankan lókun mọ́sọ̀ lọ́wọ́jọ́ ọba mọ́. Àfàlẹ́ pé o àfàtọ́lẹ́ gan ò níyì lu rẹ̀ tẹ́lẹ̀. Èèyàn ò níyì lu ẹ̀, ìlú òǹlù ló ti lọ́mọ fọn lọ́mọ fọn lọ́mọ fọn lọ́mọ fọn lọ́mọ fọn. Ok, ọjà mọ́mùlú kan ó níyì lu rẹ̀ mọ̀nà ìlú yìí làfàtọ́lẹ́ nílùú rẹ̀. Gbogbo fídíò tí wàá sí táwọn àtọ́lẹ́ à ń ṣe tó jẹ́ wàá sí tí mọ́ lè hàn hàn ẹ mú ètò sógbó sọ̀kan wá fún wa. Ẹ mú kan wá níjọ́ tí ọba ti yàn mọ́mọ́ àfin tó ṣe nílùú, àfi kó mọ ẹgbẹ́ lé àfàwọn kó mọ àfi àwọn ní ìjọ́ tí àfa àgbà kan kú l'Ógbómọ̀ṣọ́, àfàtọ́lẹ́ lọ jòkó bí jẹ́mọ́ ni kò tó bẹ́ẹ̀, ó jòkó lọ kí wọn special nígbà tí mo bá sì mo ṣe wá sí lọ́wọ́. Ẹni tí wọ́n kọjá sí máa mú àfa àbíbò láì ní gbogbo owó náà tó ń sọ gbogbo tẹ́ tó máa ń sọ iná tẹ́ tó máa ń ṣe ẹ máa ń ba máa bíbù láì jẹ́ náà kò ní kí ọba bàbá wa Ghandi àbá yẹn mò ń pàṣọ bọ́sọ́wọ́ bàtọ́líà o. Wàá rí pé jọ́tà àwọn rọ́bìtà wa tí bàbá Mudir Markaz pẹ̀lú àwọn àìmọ̀ àwọn tí wọ́n jẹ́ agbẹnusọ àwọn àlùfáà tí kí n pè wọ́n bẹ́ẹ̀, tí bàbá Mudiru náà kún àwọn tí wọ́n rán wọn wá tí wọ́n dé, ọba ń sọ fún wọn. Bàbá ṣúgà ẹ ṣe bàbá ṣúgà náà kọ́ ni gbogbo àwọn afá àbá akéwà gbogbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, ọba ń sọ fún wọn pé àfa àtọ́lẹ́à ò bá àmọ́ kéwú kọ́ mọ ìjọ náà lẹ́nu. Àfa ẹgbẹ́ ní àfa àfẹ́ gbọ́lẹ̀ ọmọ kéwú ẹ̀ ọ̀sán ọ̀run kí àbíkọ́ ọmọ nǹkan tó mọ̀rún kí ó sì ń gbàwẹ̀ kéwú tí ẹ lè mọ́ ó lè mọ́ pọ̀ kọ́ pọ̀ tó tá àfa àtọ́lẹ́à yín kọ́lá tó fẹ́ lọ. Ọba lòun wà nídìí ẹ̀, ọba ní kó kọ́ mọ káfa àfa ọba máa yọ kọ́ mọ kéwú báyìí kọ́ mọ yọ náà lẹ́nu. Àfa bíbù láì òun ni àfa àtàwọn torí case close. So kì í wá ṣe tó fi lè mú ọba sọ pé fáwọn rọ́bìtà ipe mú lè dààmú tọ́lé ò lè bá mi ṣe mọ́. So gbogbo ìtẹ́sà ń jáde ní pé àwọn kan máa ń pè mí pé àfa àbò wa ni mo ní wàláhì ìtàlẹ́ ìfọkànbalẹ̀ tọ́lé àti kò lè wo ti ariwo tí ń pa òun ariwo ọwọ́ ariwo ta ni gbogbo tó dá sí sọ yẹn. Mo fi Muhammad búra, tọ́lé ò lè dún wájú ọba kọ́ máa wúro wòrò. Mo fi Muhammad búra kọ́ wá dúró ìbọn náà akin ní àfa ní ìjọ tí tọ́lé ń dún wájú ọba, tọ́lé ń sọ̀rọ̀ pé ń kí ọba ní ipe bàbá wa Ghandi olóyè wa ní gbogbo fídíò ẹ̀ ní bẹ̀lẹ̀ wa sórí èmi láìpẹ́ máa ń ṣe, èmi ò láìpẹ́, èmi ò láyà tí wọ́n gbé fídíò tó bá pé mo tí mo sọ fẹ́ ní di proof ẹ̀ á fún proof fídíò ń bẹ̀lẹ̀ fún tèmi tọ́pọ̀. Èmi ò ń sẹ́ni tí ó sì mọ lọ record kan, mi ò ráyè àwọn record àmọ́ post live ni. Àwọn tó bá rí ṣe ní wo live mi torí data ni àwọn ṣe data 10,000 á fi ṣe live tán kọ̀ọ̀kan wa bàtà àtọ́dọ́dọ́ àtọ́ àwọn tó wà fún wa gan wọ́n tó ń fi kéde pé kíní ìdáyé báyà bí jẹ́ kíní à ń gbẹ́ pé owó kọ́la wá wá bí láwọn á jẹ́ pé ah ní ìsìnkú àtàwọn fẹ́ lù ara mi kọ́ nínú bàbá tó ń bá ṣe 3 hours program bí mo nira mi ní mo dẹ̀ ní fóònù ní data mi. So gbogbo ẹ̀tẹ́ ń pa kò lè bàbá ọba Ghandi ti make up mind wọn tó wọ́n ti rí fact pẹ̀lú àfa, wọ́n sì ti mọ àfa àtọ́lẹ́à. So ọ̀bọ kéré ni adùn tí àfa àtọ́lẹ́à sọ sọ́ba yẹn kọ́ wọ́n dẹ̀ kàn gbàgbé ẹ̀ bẹ́ẹ̀ àmọ́ ti kọ́ọ̀tù dé ká sọ̀rí àbí àfa kò sí tẹ́lẹ̀ sọ, kò sí tẹ́lẹ̀ ṣe. So àfa àtọ́lẹ́à tó wá dé Ọ̀yọ́, ẹni tẹ́lẹ̀ àfàtọ́ yóò fèsì nìyẹn o. Ó tó wá dá ọ̀rọ̀ yẹn padà sẹ́ni tó bá ti gbàgbé ọ̀rọ̀ tó bá pé tí ń sọ tẹ́lẹ̀ dénú ẹ̀. Ẹ́ Wá dé Ọ̀yọ́, ebi ẹ̀rẹ́ lè ní sìn, ó ní imagine using your strength to promote Islam, how Islam will move forward, but using your strength to vanity. Ẹwù ọ̀dẹ́ lè nísìn. Ṣé èyí tí mo sọ nísìn, mò ń Islam nísìn, mò ń bá pọ́ọ̀dì ẹ̀ ní báyìí, mò ń bí ọ́lẹ́rẹ̀ ní. Àbí àwọn àfáà tí máa ń sọ ìtàn tó máa jà sórí ìtàn lọ kébì náà lọ́jọ́ yìí. Àbá tó bá ti mọ tó fẹ́ sọ kó lórí bí dandan kọ́ ni kọ́ wá comment bí dandan kọ́ wá live mi ni. Moving your strength on what? Ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀, ọ̀rọ̀ Islam, ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ ọjọ́ babaláwo. Lọ́gbà tí ọ̀rọ̀ ọbọ̀ bá ti pa ìmáàmù, nígbà tí ìmáàmù náà ń wí wóróworó tiẹ̀, kó lè nǹkan ẹnìkan lè kú bàbá kó gbó sí dànù. Èyí ń tiẹ̀ ìwọ ẹ bá ń wọ́ wèrè sókè. So ọwọ́ adé Ọ̀yọ́ ìwọ́n sọ pé bàbá àfa kan agungi àjàbí kan agagun agungi àfa àbí agungi kan tó sọ̀rọ̀ pé àfa ọba Lakimu ẹ̀yin lẹ́ni ọba lóní mọ́ṣáláṣí lónìí gbá. Ó ní tábà wọn sọ ní pé àbá yìí sọ pé torí náà mùsùlùmí lọ́ba Abdulhakimu, mọ́ṣáláṣí ìṣe ti Kìrìsìtẹ́nì, ìmáàmù tọ́líà alábòsí nìyí, àfa tọ́líà múnáfìkì gidi ó ní yín. Àkọ́kọ́ àwọn kan wọ́n fà pé àwọn kan jáde pé dákun kẹ́nìkan ó sọ fún ìmáàmù pé àfa tọ́líà yìí kọ́ mọ́nì, ọba Ọ̀yọ́ yìí ṣe mùsùlùmí, nǹkan ń jókòó Kìrìsìtẹ́nì, nǹkan ń jókòó mùsùlùmí ni. Àfa kan wá sí dáadáa fún wọn. Àfa wa sí dáadáa fún àfa Mukadam Abdulaziz. Àwọn sáré wá jáde, wọ́n wá yàn lẹ́ta àwọn èèyàn pé ọba yìí ṣe mùsùlùmí. Ọba yìí wá mú àwọn evidence wá lóríṣiríṣi. Mo ní àfa rẹ̀ fi wọ́n lẹ̀ igi ogun ẹ̀hẹ́n, àfa igi ogun ẹ ṣeun jáde, àfa ìjìbùdó ẹ ti ṣe àwọn program yẹn, ṣe àrẹ kó lọ gan, ẹ máa ṣe àrẹ, ẹ lè ṣe àmẹjọ mẹ́jọ kó lè bá tètè kàn wọ́n lára. Àfa igi ogun gbogbo wọn ní alábò sí ni wọ́n sábà igi ogun mọ̀ pé ọba Ọ̀yọ́ Kírísítẹ́nì ni. Sí wọ́n jọ kí yídì ní níjọ́ ọdún léyà. Tí àfa igi ogun gangan fúnra wọn tí wọ́n ń ṣe àbòsí fúnra wọn pé Kírísítẹ́nì lọ́ba, àbíjọ ń tanra yín. Èké ń bèké sọ̀rọ̀ irọ́ ń parọ́ fúnrọ́. Ẹ bá tanra yín ẹ̀lẹ́tọ̀ gbogbo ayé. Àwọn tí wọ́n mú ọba Ọ̀yọ́ tó jọba mọ̀ wọ́n dáadáa tí wọ́n jọ wà pé Kírísítẹ́nì lọ́ba, ọjáde ńlẹ̀ mùsùlùmí àbá, ṣùgbọ́n Kírísítẹ́nì ni. Bàbá ọba Ghandi náà gbogbo ẹbí wọn mùsùlùmí ni wọ́n. Àbá mo ní àbá Abdulaziz, mo ní ẹ̀ mọ́ pé àfá ẹ̀ mọ́ darí láàmú. Àbá ẹ̀ mọ́ mo ní àbá àṣìṣe mọ́ darí láàmú, mo ń sọ sínú pé ẹ wo kọ́ba Ọ̀yọ́ jẹ́ kọ́dà kọ́kọ́ mùsùlùmí kó di ṣéwù kọ̀ọ̀kan wá. Lakum dinukum waliya dini lana àdá tún wọlé gírí ní àdá wọ́n ti ń ṣe ń bì kan èèwọ̀ bòmíì ni bá ti ń ṣe lọ́yọ̀ọ́ kọ́dà gan lọ́yọ̀ọ́ kan ní kì í sọ ba lórí mọ́ṣáláṣí kọ̀ọ̀kan wá lÓgbómọ̀ṣọ́ sọ́ọ̀kan Ọ̀yọ́ lọ́kọ́ mọ́ṣáláṣí fún wa ni. Àbá àtọ́lé tí wọ́n ń sọ́nsìn pé ọba lọ́kọ́ lórí mọ́ṣáláṣí ní sí bàbá tiẹ̀ lọ́wọ́ ní mọ́ṣáláṣí sáwọn ọ̀ràn àwọn ọ̀ràn àbá àtọ́lé lọ́wọ́ sí mọ́ṣáláṣí yẹn. Aláàfin lọ sí ìdíjọ mùsùlùmí lọ́jọ́ ọdún, ṣé àmọ́ àwọn èsè mùsùlùmí? Ẹnìkan lọ sí ìdíjọ léyà, alhamdulilayi, ṣe àfàdà jẹmùdín, ṣùgbọ́n kì í ṣe mùsùlùmí Aláàfin Ọ̀yọ́. Aláàfin Ọ̀yọ́ èsè mùsùlùmí, Kìrìsìtẹ́nì ni. Gbogbo yẹn àfa lọ́jọ́ náà sẹ́rí tí ń ṣe àgbákò tá a fa ni ó ṣe ni pé ẹ̀ ń bà lú òǹlù jẹ́, ẹ sì ń ìlú tí ẹ sì ń dáàbò bò ọba àlú kan, ẹ̀ ń ba ọba jẹ́, ẹ fẹ́ mọ ẹ̀ ń rí ọba àlú kan fín, ẹ̀ ń dààmú ọba àlú kan, ọba àlú tí yín ẹ sì ń dáàbò, ẹ̀ ń pọ́nlé. Àgbákò tí ó ṣẹlómi nìyẹn. Ẹ bá wulẹ̀ dá kẹ́kẹ́ fèsì ìlú yín, ẹ fi Ògbómọ̀ṣọ́ lẹ̀ pẹ̀lú tọ́líà fúnra rẹ̀, ẹ fi lẹ̀ wọ́n jọ yanjú ẹ̀. Àti ti fẹ́ gba kọ́ ni àmọ́ jẹ́ kí n ẹ ti ń pè kí wọ́n ti kọ́ lè yan púpọ̀. Hello, hello.
Ṣé mo wà lórí atẹ́gùn?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, mọ̀ bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ sá.
Collier, share your music, share your love.
Gidi gan ni wọ́n làwọn náà, ọmọ ọba làwọn náà lọ́yọ̀ọ́ ní èsè mùsùlùmí gidi gan wọ́n lọ píktọ̀ tí wọ́n lọ béèrè dáadáa.
Sáfìsì yẹn ò jẹ́ káwọn èèyàn gbọ́ yín dáadáa sà. Sáfìsì yẹn ò ṣe dáadáa. Ah, Mr. Emmanuel ẹ pè padà, sáfìsì yẹn ò da, àwọn èèyàn gbọ́ yín. Mo fẹ́ kẹ́ ẹ tú ọ̀rọ̀ yẹn sọ. Ẹ àwọn èèyàn gbọ́ yín dáadáa, ẹ lè pè padà láti tú ọ̀rọ̀ yẹn sọ. Ṣe rí, kò wá kàn mí kọ̀ọ̀kan wá. Ọba Ọ̀yọ́ bá jẹ́ ṣéwù bẹ́ẹ̀ tí ń ṣe lọ́yọ̀ọ́ ọ̀tọ̀ ni ṣógun ìmáàmù tọ́lá ń lọ sọ́yọ́ Ọ̀yọ́ nítorí ló ń fọn ní àníyàn àfàtọ́lẹ́à láníyàn tiẹ̀, ó ń yẹ ìyẹ ọba Ghandi ni tó fi ní Kìrìsìtẹ́nì ọba yá ọba Akíìmù yọ da fún yín ọba kọ́lọ́ Kìrìsìtẹ́nì ló lọ́ba. Ok, Kìrìsìtẹ́nì ló kọ́ ló ní mọ́ṣáláṣí. Ṣé bàbá rẹ bàbá àfàtọ́lẹ́à ló ní mọ́ṣáláṣí? Ṣé ẹ̀rìn bàbá rẹ? Ibùn àwọn tí wọ́n ń jẹ ìmáàmù, tí wọ́n ń jẹ ìmáàmù yẹn, sáwọn ni wọ́n kọ́ mọ́ṣáláṣí ni? Àti ilé ayélujára ni o, àti ilé pa, àti ilé àwo ni o, sáwọn ni wọ́n ní mọ́ṣáláṣí ni? Ẹ mọ́ tẹ́ ń ṣe kò kàn wá o, kò dẹ̀ sọ òtítọ́ di kò sọ irọ́ dòótọ́. So ẹ wo ọ̀rọ̀ tí àfa àtọ́lé sọ sí ọ̀rọ̀ àtúnṣe nìyẹn, sí ọ̀rọ̀ pé ẹ̀mí yẹn ti rọ̀ fọ́ba nu sẹ́ńtẹ́mí ẹ̀rọ fọ́ba nìyẹn. Wọ́n tún lọ sílùú Ọ̀yọ́, Ọ̀yọ́ yìí náà ni Ọ̀yọ́, Abẹ́òkúta àti Ìwó. Ibi àfa àti ilé mọ́ ó dé ló ń lù, ó mọ sọ̀rọ̀ ọba àlù tó dọ̀ ìmáàmù sí, ó mọ sọ́lá ìdá, ó sì expect káwa kan dákẹ́, ó dẹ̀ expect kọ́ ba yẹn ó ṣe kí ni kó pè ọmọ ra pélé wúrà ni ó ti pè ó ti dáhùn ni. So àbòsí tẹ́ wá ń ṣe gbogbo yín tẹ́ ń ṣe kó wá yín tẹ́ ń ṣe náà ni pé gbogbo yín lẹ gbọ́ ọ̀rọ̀ yẹn, ẹlẹ́kọ̀ọ́ nílà káyì tó bá gbọ́ yẹn, ṣé ọ̀rọ̀ tí àfa àtọ́jà tó sọ nísìn sọ̀rọ̀ àlàáfíà nìyẹn? Báyà ọba lọ́wọ́ ní mọ́ṣáláṣí ni, bí bàbá ti yín lórí mọ́ṣáláṣí á mọ̀. Ìyànlẹ́ ti rí kí àfa kan ọba òun dásọ̀rọ̀ yọrí pé ọ̀rọ̀ Ọ̀yọ́ bẹ̀rẹ̀ kò kan wá bá ti ń ṣe lọ́yọ̀ọ́ nù. Àfa àní kí ọba Ọ̀yọ́ tó kú ò kó kú ò ní Kìrìsìtẹ́nì kó di mùsùlùmí sẹ̀ kò kan wá. A tún sọ fún yín, ọba àwọn ọba l'Ógbómọ̀ṣọ́, àwọn ni wọ́n ní mọ́ṣáláṣí ilé ọ, àwọn ni wọ́n ní, àwọn ni wọ́n kọ̀ǹtó rẹ̀, àwọn kọ́nù, àwọn ni wọ́n sì fi ìmáàmù jẹ. Is it that you like it or not? Wọn ò sì bí bàbá alábàbẹ nìkan dá lu yín lọ́dọ̀ yín bẹ́ẹ̀ nínú gbogbo yín tí wàá sọ fún yín pé wọ́n wàá sọ fún wa pé ọba ìgbọ́dọ̀ dá sí mọ́ wọn àwọn ẹ̀bí dá ẹ̀yà mọ́ sọ lẹ́yìn náà ẹ rí i pé ìmáàmù náà yóò wá sọ náà orí ta ni ó ti sọ. Àfa àtọ́lá ti ń jẹ ọ̀hún, àfa àtọ́lá tó forúkọ lé dé orí ìmáàmù, orúkọ lé ayélujára dé ìmáàmù tó débẹ̀ tán tó ní wọ́n yí kúrò kí wọ́n fi ìmáàmù kí wọ́n fi lé jẹ mọ́. Àfà tó débẹ̀ tán tó ní pé kọ́ má jẹ́ kí wọ́n fi lé jẹ ọba, kọ́ má fi lé jẹ ìmáàmù mọ́. Àfà tó lé tó ti fẹnu ara ẹ̀ sọ fúnra ẹ̀ rí pé ọba ló ní ìlú, ọba ló ní mọ́ṣáláṣí, àwọn ọba nígbà wọn jẹ olóyè ọba lòun náà tó tún padà yípo òun sọ olóyè ọba mọ́. Ṣé kẹ́ ẹ fura síbò àfà yẹn, kẹ́ ẹ fura sí pé alágbélé yìí ń tí ọjẹ́ ni wa, ẹ máa wá wò ó. Tí ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́ ìmọ̀ àfà tọ́jú ọba wa sọ ẹ wà ní so possible easy, ẹni tó ti wà nínú iṣẹ́ tí tó wà níṣẹ́ nílé iṣẹ́ civil defence, ẹ wá ní kó jẹ ìmáàmù, ó wá kọ obi sẹ́lẹ̀ tán, ó wá jẹ ìmáàmù tán, ẹ wá ní kó kú ò. Ẹ jẹ́ n sọ fún yín, olè ní gbogbo yín, àtàfà àtọ́lẹ́yà àtàwọn tí wọ́n pè kó wá jẹ ìmáàmù, wọ́n jọ wọ́n àtàwọn tí wọ́n pè wọn ọ̀dọ́ olè ní gbogbo yín. Ìdí ni pé tí àfà àtọ́lẹ́yà yìí bá ṣe, tí èyí bá ṣe pé owó àti mission kan ni wọ́n ní lórí ọ̀rọ̀ ìmáàmù yẹn pé wọ́n fẹ́ fàáfàá yẹn sìn kankan wáyé téèyàn ṣe ìmáàmù ń gbowó oṣù ni? Ẹ jẹ́ n bí léèrè, ṣé ìmáàmù ń gbowó oṣù? Ìmáàmù gbowó oṣù náà, ta ni sanwó oṣù ìmáàmù? Ṣé ìmáàmù, àwọn ìmáàmù ìlú, àwọn ìmáàmù ìlú mi sọ pé wọ́n ṣe ń tọrọ, ìmáàmù Ọ̀fà lọ sílùú kan, wọ́n ṣe ń tọrọ mọ́tò fún ìmáàmù ìlú yẹn ni pé ìmáàmù ni yóò ṣe mọ wá jẹ kíní tí ẹ̀ ní fún mọ́tò, wọ́n ṣe ń tọrọ àjè fún ni. So kí wọ́n wá fi iṣẹ́ títí rówó lẹ̀ tó ní mo gbọ́ kọ́ tó náà àfáà yẹn ó ti dá fún tẹ́lẹ̀tẹ́lẹ̀, àfáà tó ní ó ti dá fún tí mo sọ pé wọ́n ń pa, kí wọ́n wá fi iṣẹ́ tó ń ṣe lẹ̀ kó wá lóun fẹ́ wá jẹ ọba tí ò ní gba sálárì, sẹ́yìn pé òun fẹ́ wá jẹ ìmáàmù tí ò sálárì ń bẹ̀, kéèyàn fi ṣe oṣù lẹ̀ kó wá intentionally pé mo fẹ́ fi ṣe oṣù yẹn lẹ̀, mo fẹ́ lọ máa jẹ ìmáàmù tí ní. Àti rí ìmáàmù tó ń ṣiṣẹ́ ìjọba tó máa lọ síbi iṣẹ́ láti Monday sí Friday, á dẹ̀ wá kí jímọ̀ níjọ́ Friday, á dẹ̀ tó pa síbi iṣẹ́ rẹ̀ níjọ́ Saturday, níjọ́ Monday padà, á lọ weekend ńlé, á lọ òde kankan, àwọn náírà ní máa lọ. Kò fi ṣèjọba rẹ̀ lẹ̀ ní ìgbà jásí pé ìmáàmù yẹn òun lọ́kàn, kò fi ṣẹ́ rẹ̀ lẹ̀, ń gbowó oṣù rẹ̀ níbi ìjọba, ó dẹ̀ wá sí ìmáàmù ṣe wá débi pé ká jókòó ká wá dórí pé àjẹmọ́mù tí wà lọ́wọ́ dé.
Ìmáàmù Adébà, ìmáàmù jọ kan pé ìjọ Jímọ̀ nìkan, ìjọ Jímọ̀ náà lẹ́sẹ̀ kútúbà láì ìmáàmù Rátìbí. Àwọn ìmáàmù tí ń ṣiṣẹ́ ju ìmáàmù Rátìbí ni tí ń ṣiṣẹ́ tí wọ́n ṣiṣẹ́ ìrànṣiṣẹ́ Ọlọ́run. Ìmáàmù Rátìbí ní ṣiṣẹ́ Ọlọ́run. Wọ́n kì í àṣùbà, wọ́n kì í sọ́bà, wọ́n kì í àṣùbà, wọ́n kì í zúrì, wọ́n kì í asiri, wọ́n kì í mọ́gìrì, wọ́n kì í ṣáì fáwọn jàmáà. Káwá ní ìmáàmù jásí pé ìjọ Jímọ̀ nìkan ní wàá ṣe kútúbà, kí wọ́n wá fi torí ìjọ Jímọ̀ nìkan fi gbogbo iṣẹ́ tí ń ṣe lẹ̀. Wọ́n á nítorí náà wọ́n fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run. Tó bá jẹ́ iṣẹ́ Ọlọ́run náà ṣe iṣẹ́ Ọlọ́run náà, iṣẹ́ Ọlọ́run tẹ́ ń ṣeun, ìmáàmù nìkan nìyẹn lè jẹ́ lẹ́nu iṣẹ́ Ọlọ́run, ìmáàmù ìlú nìkan. Sójà tí ń ṣe ìmáàmù ń bọ̀ ní ìpòrò aké, ṣe iṣẹ́ Ọlọ́run kọ́lẹ̀ ń ṣe ni? Wáyé tí ó tó bá ṣiṣẹ́ Ọlọ́run kan lọ́wọ́, tó bá gbé ọ̀pẹ tó wá ṣiṣẹ́ Ọlọ́run ọba mi, tó sì pé àwọn míì tó lè ṣiṣẹ́ Ọlọ́run ọba yẹn, ó yẹ kó ní pé àìwá ibà àwọn bọ̀dá mi náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí wọ́n máa ṣe lọ, ìbí wọn sáà ti jẹ́ mọ́ bí kan náà, ẹ jẹ́ kí n máa jẹ mọ́mù tíbi tí mo wà lọ, iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ jọ ń ṣe. Ẹ lè ṣe bẹ́ẹ̀, àmẹ́ tó dẹ́ ní mission tó kọ́ ní bẹ́ẹ̀ sí pé ipò ìmáàmù ń bí ó ju ti ipò ìpòrò aké lọ. Ọlá tí ń bẹ lórí àga sọ, orí àga ìmáàmù Ògbómọ̀ṣọ́ ju ọlá abẹ yẹn lọ, ọlá abẹ yẹn ranjú mọ́ yín. Níjọ́ ẹ ti ń jẹ́ mọ́mù kúrò àga lọ́mọ ta lọ́mọ fàtọ́lẹ́à ta ló ń gbọ́ kan rí, ìrírí rí lórí Facebook gan, ní ò gbọ́ rí. Ó yẹ káwọn yẹn náà sẹ́ǹsì kìíní yẹn pé báwo ló ṣe wálé tó yẹ. Ìmáàmù ń ló fà á àwọn Christian tí ó bá jẹ́ blogger tí wọ́n bá ń sọ̀rọ̀ tó ń ṣe kíní kan, ẹ̀ mọ̀ ìmáàmù mo ń jẹ mọ́ bí kan wà ní àfáìmọ́ jẹ mọ́ wà kú fẹ́ kú síbẹ̀, iṣẹ́ Ọlọ́run pọ̀ náà. Tí yàrá tọ́lé abá fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run pé lóòótọ́ iṣẹ́ Ọlọ́run àbátọ́lé à ń ṣe é kó ti fi ipò yẹn lẹ̀ fún rẹ̀ ti pé ipò tẹ ìmáàmù tẹ jẹ yányán tẹ fi di pé ìlú dá sí méjì, ìlú sì dá sí méjì, Ìsìláàmù lọ, Ìsìláàmù dá sí méjì ló pẹ́ jẹ ìmáàmù, iṣẹ́ Ọlọ́run sì nìyẹn. Ìmáàmù tẹ jẹ táwọn èèyàn fi ń tán tẹ́ pé ń gbé àwọn èèyàn lọ sátìmọ́lé, ẹ̀ wọ́n rán àdẹ́sì àwọn èèyàn léni lọ́la. Ìmáàmù tẹ́wọ̀n tẹ́ lẹ́fẹ́ jẹ lẹ́gbẹ́ wá dídí ọba àlú yẹn náà lọ sí court, iṣẹ́ Ọlọ́run náà sì lẹ́fẹ́ ṣe. Ṣé àwọn tó bá gọ̀ tí ò ní rònú nìkan lẹ́lẹ́ máa mú ní múgùn tí ó máa tẹ̀lé yín ìṣerú wa yìí. Èèyàn tó bá gọ̀ tí ò mọ́nú rò pé kí ló dé, wọ́n Sanusi Lamido wọ́n jọ kúrò ní ìmáàmù, kò bá wọn jà ó pò ń bẹ̀ ni, kódà tọ̀wọ̀tọ̀wọ̀ ló fi kúrò pẹ̀lú sáàrin wọn fi tẹ̀lé, ó sì tún bá sọ́lọ́run bá lọ. Gbàtó tó wá kúrò ní ìmáàmù yẹn tó wá rí sọ́lọ́run bá ṣe, gbàtó tó wá ń káàkiri gbogbo Áfíríkà, ọlọ́sọ́dọ̀ wa ṣẹ̀ṣẹ̀ lọ́sọ́dọ̀ àwọn àgbàlagbà fáńlẹ̀ Yorùbá yìí náà tí wọ́n sì ara àwọn tí wọ́n sì ń wẹ́kọ̀mù ẹ̀, ó tó fún ní ipò tó tún fún nípò. Nígbà ó sì tún padà yá, ó tún pè padà fúnra wọn nígbà wọn rí pé ẹni Ọlọ́run ni ó tọ́ síbẹ̀. Ǹjẹ́ wọ́n ti ń tọ́ pé àtọ́ pé àtọ́lé àìná kó kú òun bẹ́hùn tó wá pé sí Ọlọ́run náà ló fẹ́ ṣe, ọkọ̀ pé bóun bá ṣe sí Ọlọ́run bẹ́yẹn mọ́, iṣẹ́ Ọlọ́run sì ń bẹ́ẹ̀ tó lè ṣe, kó yẹ kó sí lọ́bẹ̀ mọ́ náà. Wàláhì iṣẹ́ Ọlọ́run kọ́ lábàtọ̀ dáńsì. Iṣẹ́ Ọlọ́run wo? Iṣẹ́ Ọlọ́run mélòó ní bẹ́ẹ̀ mọ́sáàsì jíjímọ̀ kútúbà? Iṣẹ́ Ọlọ́run wo? Iṣẹ́ Ọlọ́run ní kíni? Ká ké kútúbà, ká ké kútúbà, ká ṣe kútúbà jímọ̀ wá ní sí Ọlọ́run. Bó làwọn tí wọ́n rọ mọ́sáàjì mọ́sáàsì kọ́ kí ni wọ́n làwọn ṣe níwájú Ọlọ́run? Ṣe tó àwọn yóò gan, àwọn tí ń rọ mọ́sáàjì mọ́sáàsì ṣe tó làdáni tí ń pèrún gan? Bí làdáni làdáni pé lásùbà, àwọn làdáni tí ń pèrún tán bá dé, àwọn ò ti tètè jí lásùbà nígbà tó máa ń kásùbà. Àìmọ́ tí mọ̀mọ́ tí è kásùbà tí ìpín wọn pé jímọ̀ náà mọ́sálásí, àìmọ́ tí fúnmọ́ tí ìkí àsùbà tó kásùkò tí ò ní kí lásìkò rẹ̀ gan, bí tó ń kí omi ò tó ní kí lásìkò ẹ̀. Wọ́n bá kàn ti wà lè kí mọ́jọ jímọ̀ tí wọ́n ti dé orí kítúbà, wọ́n ti ṣiṣẹ́ lọ́nà nìyẹn. Kí làwọn ìmáàmù láti yóò ṣe? Kí làwọn ọ̀rọ̀ wà sí tí wọ́n àwọn tí wọ́n àwọn kí làwọn làdáni tí wọ́n gbèrún, tí wọ́n gbèrún, kí ni wọ́n ṣe? Kí ni wọ́n ṣe? Iṣẹ́ kí làwọn ṣe? Àwọn tí wọ́n ṣiṣẹ́ Ọlọ́run nìyẹn. Dáwà. Ọba Kánò ní Làmídò tó tọ́, ṣùgbọ́n tó ṣe àmọ́ àfáà ni, àfáà ni. Bí wọ́n ti yọ tó, kí ló yẹ kí wọ́n yọ? Bí wọ́n ti yọ kúrò ní pé ó yá kí wá ṣe ẹjá fi Làmídò kalẹ̀. Àìmọye imam tí wọ́n ti yọ tá a gbọ́ kinní kan. Ẹ̀yin wá jẹ́ imam, ẹ wá ní pé iṣẹ́ Ọlọ́run lẹ́ ń ṣe. Iṣẹ́ Ọlọ́run wo? Abẹ́ ń tanra yín. Ó tún gbàjọ jímọ̀ tẹ́fẹ́ kí nìkan lẹ́fi torí ẹ̀sìn fi civil defense kalẹ̀, àwọn òsì ronú tó dá mi lójú dọ́run pé tọ́pẹ́ ẹ̀sìn wọ́n á ń díjẹ civil defense yẹn ni. Wàláhì tàlá ẹ̀bẹ́ sì àbá ti ń gbọ́mọ́tò mọ́lò kan sẹ̀ ó lè má ti ní gbogbo ló ti fẹ́ rí. Àbá méjì àbá tọ́lẹ́ ọ̀tàn yín mọ́. Àbá tọ́lẹ́ ò wá sí iṣẹ́ Ọlọ́run l'Ógbómọ̀ṣọ́, kò wá sí iṣẹ́ Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run kọ́ ẹ̀bá tàn yín. Àbá tọ́lẹ́ ò kò ṣiṣẹ́ tá àti jẹ́ kẹ́mi òun rọ̀ fọba. Ó di méjì. Ẹ sì má jẹ́ àtàn yín. Gbogbo olùkù yòówù tó bá ti wù yín tẹ́rí ẹ máa wí, gbogbo àfa yòówù ní tó bá wù yín kẹ́ ẹ máa wí. Wàláhì tàláhì, ọba ló ní mọ́ṣáláṣí Ògbómọ̀ṣọ́, ló ọba mọ́ṣáláṣí Ṣọ̀ún, ọba Ghandi tòní lónìí, ó sì láṣẹ lórí ẹ̀ bó jẹ́ kìrìsìtẹ́nì yẹn.
Bó bá yẹ pé torí pé ebi ọba Ọ̀yọ́ ẹ̀ ń pè Lukmanu, á fún ọba tiwa náà lọ́kọ mùsùlùmí, àwọn náà wọ́n jẹ́ Musa. Tó gbé Musa lọ̀gá Fìdáwọ́ náà. Bí Fìdáwọ́ náà ti yàwé tó Musa borí ẹ̀, á fún wọn ní Musa. Ìmáàmù jáde pé orí wà ní èpè ní ọmọ ṣe hàn iṣẹ́ Ọlọ́run náà nù. Ọjà délé mùsùlùmí. Àbá ṣùgbọ́n Kìrìsìtẹ́nì ni. Bàbá ọba Gandhi náà gbogbo ẹbí wọn mùsùlùmí ni wọ́n. Àbá mo ní àbá Abdulaziz, mo ní ẹ̀ mọ́ pé àfá ẹ̀ mọ́ darí láàmú. Àbá ẹ̀ mọ́ mo ní àbá Aziz ẹ̀ mọ́ darí láàmú, mo ń sọ sínú pé ẹ wo kọ́ba Ọ̀yọ́ jẹ́ kọ́dà kọ́mọ kọ́kọ́ mùsùlùmí kó di ṣéwù kọ̀ọ̀kan wá. Làkúndínú kó wálé yá díìnì lànà àdá tún wọlé gírí ní àdá. Wọ́n ti ń ṣe nìkan ewu bomi ni bá ti ń ṣe lọ́yọ̀ọ́ kọ́dà gan lọ́yọ̀ọ́ pé ní kì í sọ ba lórí mọ́ṣáláṣí kọ̀ọ̀kan wá lÓgbómọ̀ṣọ́ sọ́ọ̀kan Ọ̀yọ́ lọ́kọ́ mọ́ṣáláṣí fún wa ni. Àbá àtọ́lé tí wọ́n ń sọ́nsìn pé ọba lọ́kọ́ lórí mọ́ṣáláṣí ní sìn sí bàbá tiẹ̀ lọ́wọ́ ní mọ́ṣáláṣí sáwọn ọ̀ràn àwọn ọ̀ràn àbá àtọ́lé lọ́wọ́ sí mọ́ṣáláṣí yẹn. Aláàfin lọ sí ìdíjọ mùsùlùmí lọ́jọ́ ọdún, ṣé àmọ́ àwọn èsè mùsùlùmí? Ẹnìkan náà lọ sí ìdíjọ léyà, alhamdulilayi, ṣe àfàdà jẹmùdín, ṣùgbọ́n kì í ṣe mùsùlùmí Aláàfin Ọ̀yọ́. Aláàfin Ọ̀yọ́ èsè mùsùlùmí, Kìrìsìtẹ́nì ni. Gbogbo yẹn àfa lọ́yọ̀ọ́ náà sẹ́rí tí ń ṣe àgbákò tá a fa ni ó ṣe ni pé ẹ̀ ń bà lú òǹlù jẹ́, ẹ̀ sì ń ìlú tí ẹ̀ sì ń dáàbò bò ọba àlú kan, ẹ̀ ń ba ọba jẹ́, ẹ̀ fẹ́ mọ ẹ̀ ń rí ọba àlú kan fín, ẹ̀ ń dààmú ọba àlú kan, ọba àlú tí yín ẹ̀ sì ń dàwọ́ ẹ̀ ń pọ́nlé. Àgbákò tí ó ṣẹlòmí nìyẹn. Ẹ bá wulẹ̀ dákẹ́kẹ́ fèsì ìlú yín, ẹ fi Ògbómọ̀ṣọ́ lẹ̀ pẹ̀lú tọ́líà fúnra rẹ̀, ẹ fi lẹ̀ wọ́n jọ yanjú ẹ̀. Àti ti fẹ́ gba kọ́ ni àmọ́ jẹ́ kí n ẹ ti ń pè kí wọ́n ti kọ́ lè yan pé pọ̀. Hello, hello.
Ṣé mo wà lórí atẹ́gùn?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, mọ̀ bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ sá.
Collier, share your music, share your love.
Gidi gan ni wọ́n làwọn náà, ọ̀pọ̀ ọba làwọn náà lọ́yọ̀ọ́ ní èsè mùsùlùmí gidi gan ni wọ́n lọ píkítọ̀ tí wọ́n lọ béèrè dáadáa.
Sáfìsì yẹn ò jẹ́ káwọn èèyàn gbọ́ yín dáadáa sà. Sáfìsì yẹn ò ṣe dáadáa. Ah, Mr. Emmanuel ẹ padà, sáfìsì yẹn ò da, àwọn èèyàn gbọ́ yín. Mo fẹ́ kẹ́ ẹ tú ọ̀rọ̀ yẹn sọ. Ẹ àwọn èèyàn gbọ́ yín dáadáa, ẹ lè padà láti tú ọ̀rọ̀ yẹn sọ. Ṣe rí kò wá kàn mí kọ̀ọ̀kan wá, ọba Ọ̀yọ́ bá jẹ́ ṣéwù bẹ́ẹ̀ tí ń ṣe lọ́yọ̀ọ́ ọ̀tọ̀ ni s'Ógbómọ̀ṣọ́. Ìmáàmù tọ́lá ń lọ sọ́yọ́ Ọ̀yọ́ nítorí ló ń fọn ní àníyàn àfàtọ́lẹ́à láníyàn tiẹ̀ ó ń yẹ ìyẹ ọba Ghandi ni tó fi ní Kìrìsìtẹ́nì ọba yá ọba Akíìmù yọ da fún yín ọba kọ́lọ́ Kìrìsìtẹ́nì ló lọ́ba, ok Kìrìsìtẹ́nì ló kọ́ ní mọ́ṣáláṣí. Ṣé bàbá rẹ bàbá àfàtọ́lẹ́à ló ní mọ́ṣáláṣí? Ṣé ẹ̀rọ bàbá rẹ ibùn àwọn tí wọ́n ń jẹ ìmáàmù tí wọ́n ń jẹ ìmáàmù yẹn sáwọn ni wọ́n kọ́ mọ́ṣáláṣí ni? Àti ilé alára ni o, àti ilé pa, àti ilé àwo ni o, sáwọn ni wọ́n ní mọ́ṣáláṣí ni? Ẹ mọ́ tẹ́ ń ṣe kò kàn wá o, kò dẹ̀ sọ òtítọ́ di kò sọ irọ́ dòótọ́. So ẹ wo ọ̀rọ̀ tí àfa àtọ́lé sọ sí ọ̀rọ̀ àtúnṣe nìyẹn, sí ọ̀rọ̀ pé ẹ̀mí èèyàn ti rọ̀ fọ́ba nu sẹ́yìn tẹ́mi ẹ̀rọ fọ́ba nìyẹn. Ló tún lọ sílùú Ọ̀yọ́, Ọ̀yọ́ yìí náà ni Ọ̀yọ́, Abẹ́òkúta àti Ìwó, ibi àfa àti ilé mọ́ ó dé ló ń lù, ó mọ sọ̀rọ̀ ọba àlú tó jọ ìmáàmù sí, ó mọ sọ́lá ìdá, ó sì expect káwa kan dákẹ́, ó dẹ̀ expect kọ́ba yẹn ó ṣe kí ni kó pè ọmọra pélé wúrà ni, ó ti pẹ́ ó ti dáhùn ni. So àbòsí tẹ́ wá ń ṣe gbogbo yín tẹ́ ń ṣe kó wá yín tẹ́ ń ṣe náà ni pé gbogbo yín lẹ gbọ́ ọ̀rọ̀ yẹn, ẹlẹ́kọ̀ọ́ nílà káyì tó bá gbọ́ yẹn, ṣé ọ̀rọ̀ tí àfa àtọ́jà tó sọ nísìn sọ̀rọ̀ àlàáfíà nìyẹn? Báyà ọba lọ́wọ́ ní mọ́ṣáláṣí ni, bí bàbá tí yín lọ ní mọ́ṣáláṣí á mọ̀.
Ìyàn lẹ ti rí kí àfa kan ọba òun dásọ̀rọ̀ yọrí pé ọ̀rọ̀ Ọ̀yọ́ bẹ́ẹ̀ kò kan wá bá ti ń ṣe lọ́yọ̀ọ́ nù. Àfa àní kí ọba Ọ̀yọ́ tó kú ò kó kú ò ní Kìrìsìtẹ́nì kó di mùsùlùmí sẹ́ kò kan wá. A tún sọ fún yín, ọba, àwọn ọba l'Ógbómọ̀ṣọ́, àwọn ni wọ́n ní mọ́ṣáláṣí ilé ọ, àwọn ni wọ́n ní, àwọn ni wọ́n kọ̀ǹtó rẹ̀, àwọn kọ́nù, àwọn ni wọ́n sì fi ìmáàmù jẹ. Is it that you like it or not? Wọn ò sì bí bàbá alábàbẹ nìkan dá lu ní lọ́dọ̀ yín bẹ́ẹ̀ nínú gbogbo yín tí wàá sọ fún yín pé wọ́n wàá sọ fún wa pé ọba ìgbọ́dọ̀ dá sí mọ́ wọn àwọn ẹ̀gbìn dá ẹ̀yà mọ́ sọ lẹ́yìn náà ni. Ẹ̀rí pé ìmáàmù náà yóò wá sọ náà orí ta ni ó ti sọ. Àfa àtọ́lá ti ń jẹ ọ̀hún, àfa àtọ́lá tó forúkọ lé dé orí ìmáàmù, orúkọ lé ayé láti dé ìmáàmù tó débẹ̀ tán tó ní wọ́n yí kúò ká má fi ìmáàmù ká má fi lé jẹ mọ́. Àfà tó débẹ̀ tán tó ní pé ká má jẹ́ ká má fi lé jẹ ọba, ká má fi lé jẹ ìmáàmù mọ́. Àfà àtọ́lá tó ti fẹnu ara ẹ̀ sọ fúnra ẹ̀ rí pé ọba ló ní ìlú, ọba ló ní mọ́ṣáláṣí, àwọn ọba nífà wọn jẹ olóyè ọba lòun náà tó tún padà yípo òun ṣe olóyè ọba mọ́. Ṣé kẹ́ ẹ fura sí àfà yẹn, kẹ́ ẹ fura sí pé alágbélé yìí ń tí ọ̀jẹ̀ ni wa, ẹ máa wá wò ó. Tí ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́ ìmọ̀ àfà tọ́jú ọba wa sọ ẹ wà ní a so possible easy, ẹni tó ti wà nínú iṣẹ́ tí tó wà níṣẹ́ nílé iṣẹ́ civil defence, ẹ wá ní kó jẹ ìmáàmù, ọ wá kọ obi sẹ́lẹ̀ tán, ọ wá jẹ ìmáàmù tán, ẹ wá ní kó kú ò. Ẹ jẹ́ n sọ fún yín, olè ní gbogbo yín, àtàfà àtọ́líà àtàwọn tí wọ́n pè kọ́ wá jẹ ìmáàmù, wọ́n jọ wọ́n àwọn àtàwọn tí wọ́n pè wọ́n ọ̀dọ́ olè ní gbogbo yín. Ní ni pé tí àfà àtọ́líà yìí bá ṣe, tí èyí bá ṣe pé owó àti mission kan ni wọ́n ní lórí ọ̀rọ̀ ìmáàmù yẹn pé wọ́n fẹ́ fàfà ẹ̀sìn kankan, wáyé téèyàn ṣe ìmáàmù ń gbowó oṣù ni? Ẹ jẹ́ n bí léèrè, ṣe ìmáàmù ń gbowó oṣù? Ìmáàmù gbowó oṣù náà, ta ní sanwó oṣù ìmáàmù? Ṣé ìmáàmù, àwọn ìmáàmù ìlú, àwọn ìmáàmù ìlú mi sọ pé wọ́n ṣe ń tọrọ, ìmáàmù Ọ̀fà lọ sílùú kan, wọ́n ṣe ń tọrọ mọ́tò fún ìmáàmù ìlú yẹn ni pé ìmáàmù ni yóò ṣe mọ́ wá jẹ kíní díẹ̀ ní fún mọ́tò, wọ́n ṣe ń tọrọ àjè fún ni. So kí ni wọ́n á fi iṣẹ́ títí rówó lẹ̀ tó ní mo gbọ́ wọ́n tó náà àfáà yẹn ó ti dá fún tẹ́lẹ̀tẹ́lẹ̀, àfáà tó ní wọ́n ti dá fún tí mo sọ pé wọ́n ń pa, kí wọ́n á fi iṣẹ́ tó ń ṣe lẹ̀ kó wá lóun fẹ́ wá jẹ ọba tí ò ní gba sálárì, sẹ́yìn pé òun fẹ́ wá jẹ ìmáàmù tí ò sálárì ń bẹ̀, kéèyàn fi ṣe oṣù lẹ̀, kó wá intentionally pé mo fẹ́ fi ṣe oṣù yẹn lẹ̀, mo fẹ́ lọ máa jẹ ìmáàmù tí ní. A ti rí ìmáàmù tó ń ṣiṣẹ́ ìjọba tó máa lọ síbi iṣẹ́ láti Monday sí Friday, á dẹ̀ wá kí jímọ̀ níjọ́ Friday, á dẹ̀ tó pa síbi iṣẹ́ rẹ̀ níjọ́ Saturday, níjọ́ Monday padà, á lọ weekend ńlé, á lọ òde kankan, àwọn náírà ní máa lọ. Kò fi ṣèjọba rẹ̀ lẹ̀ ní ìgbà jásí pé ìmáàmù yẹn òun lọ́kàn, kò fi ṣẹ́ rẹ̀ lẹ̀, ń gbowó oṣù rẹ̀ níbi ìjọba, ó dẹ̀ wá ń ṣe ìmáàmù ṣe wá débi pé ká jókòó ká wá débi pé àjẹmọ́mù kí wà lẹ́ wá dé. Ìmáàmù wá dé bá ìmáàmù jọ kan pé ìjọ Jímọ̀ nìkan, ìjọ Jímọ̀ náà lẹ́sẹ̀ kútúbà láì ìmáàmù rátìbì. Àwọn ìmáàmù tí ń ṣiṣẹ́ ju ìmáàmù rátìbì tí ń ṣiṣẹ́ tí wọ́n ṣiṣẹ́ ìrànṣiṣẹ́ Ọlọ́run, ìmáàmù rátìbì ní ṣiṣẹ́ Ọlọ́run. Wọ́n kì í àṣùbà, wọ́n kì í sọ́bà, wọ́n kì í àṣùbà, wọ́n kì í zúrì, wọ́n kì í asiri, wọ́n kì í mọ́gìrì, wọ́n kì í ṣáì fáwọn jàmáà. Káwá ní ìmáàmù jásí pé ìjọ Jímọ̀ nìkan ní wàá ṣe kútúbà, kí wọ́n wá fi torí ìjọ Jímọ̀ nìkan fi gbogbo iṣẹ́ tí ń ṣe lẹ̀. Wá nítorí náà wọ́n fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run. Tó bá jẹ́ iṣẹ́ Ọlọ́run náà ṣe iṣẹ́ Ọlọ́run náà, iṣẹ́ Ọlọ́run tẹ́ ń ṣeun, ìmáàmù nìkan nìyẹn lè jẹ́ lẹ́nu fi ṣiṣẹ́ Ọlọ́run, ìmáàmù ìlú nìkan. Tó jẹ́ tí ń ṣe ìmáàmù bọ̀ ní ìpòrò aké, ṣe iṣẹ́ Ọlọ́run kọ́ lẹ́ ń ṣe ni? Wáyé tí ó ṣiṣẹ́, tó bá ṣiṣẹ́ Ọlọ́run kan lọ́wọ́, tó bá pè ọ́ pé tó wá ṣiṣẹ́ Ọlọ́run ọba mi, tó sì pé àwọn míì tó lè ṣiṣẹ́ Ọlọ́run ọba yẹn, ó yẹ kó ní pé àìwá ibà àwọn bọ̀dá mi náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí wọ́n máa ṣe lọ, ìbí wọn sáà ti jẹ́ wọn bí kan náà, ẹ jẹ́ kí n máa jẹ mọ́mù tíbi tí mo wà lọ, iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ ọjọ́ ń ṣe. Ẹ lè ṣe bẹ́ẹ̀, àmẹ́ tó dẹ́ ní mission tó kọ́ ní bẹ́ẹ̀ pé ipò ìmáàmù ń bí ó ju ti ipò ìpòrò aké lọ. Ọlá tí ń bẹ lórí àga sọ, orí àga ìmáàmù Ògbómọ̀ṣọ́ ju ọlá abẹ yẹn lọ, ọlá abẹ lè ranjú mọ́ yín. Níjọ́ ẹ ti ń jẹ mọ́mù kúrò aké lọ́mọ fàtọ́lẹ́à ta ló ní gbọ́ kan rí ìrírí lórí Facebook gan ní ò gbọ́ rí. Ó yẹ káwọn èèyàn náà sẹ́ǹsì kìíní yẹn pé báwo ló ṣe wálé tó yẹ. Ìmáàmù ń ló fà á, àwọn Christian tí ó bá jẹ́ blogger tí wọ́n bá ń sọ̀rọ̀ tó ń ṣe kíní kan ẹ̀ mọ̀ ìmáàmù mò ń jẹ mọ́ bí kan wà ní àfáìmọ̀ jẹ mọ́ wà kú fẹ́ kú síbẹ̀, iṣẹ́ Ọlọ́run pọ̀ náà. Tí yàrá tọ́lé abáfẹ́ ṣiṣẹ́ Ọlọ́run pé lóòótọ́ iṣẹ́ Ọlọ́run lábàtọ́lé à ń ṣe é kó ti fi ipò yẹn lẹ̀ fún rẹ̀ ti pé ipò tẹ ìmáàmù tẹ jẹ yányán tẹ fi di pé ìlú dá sí méjì, ìlú sì dá sí méjì, Ìsìláàmù dá sí méjì ló pẹ́ jẹ́ ìmáàmù, iṣẹ́ Ọlọ́run sì nìyẹn. Ìmáàmù tẹ jẹ táwọn èèyàn fi ń tán tẹ́ pé ń gbé àwọn èèyàn lọ sátìmọ́lé, ẹ̀ wọ́n àrẹ́sì àwọn èèyàn lẹ́ni lọ́la. Ìmáàmù tẹ́ tẹ́ lẹ́fẹ́ jẹ lẹ́gbẹ́ wá dídí ọba àlú yẹn náà lọ sí court, iṣẹ́ Ọlọ́run náà sì lẹ́fẹ́ ṣe. Ṣé àwọn tó bá gọ̀ Tí ò ní rònú nìkan lẹ́lẹ́ máa mú ní mugun tí ó máa tẹ̀lé yín. Ìṣerú wa yìí, èèyàn tó bá gọ̀ tí ò mọ́nú rò pé kí ló dé wọ́n Sanusi Lamido wọn jọ kó ní ìmáàmù kò bá wọn jà, ó pò ń bẹ̀ ni. Kódà tọ̀wọ̀tọ̀wọ̀ ló fi kú ò pẹ̀lú sáàárín wọn fi tẹ̀lé. Ó sì tún bá sọ́lọ́run bá lọ. Gbà tó wá kó ní ìmáàmù yẹn, tó wá rí sọ́lọ́run bá ṣe gbà tó wá ń káàkiri wa Áfíríkà, ọlọ́sọ́dọ̀ wa ṣẹ́ṣùgbọ́n lọ́sọ́dọ̀ àwọn àgbàlagbà fáńlẹ̀ Yorùbá yìí náà tí wọ́n sì ara wọn, tí wọ́n sì ń wẹ́kọ̀mù ẹ̀, ó tó fún ní ipò tó tún ju ó tó fún nípò. Nígbà ó sì tún padà yá, wọ́n tó pè é padà fúnra wọn nígbà wọn rí pé ní Ọlọ́run ni ó tọ́ síbẹ̀. Ǹjẹ́ wọ́n ti ń tọ́ pé àwọn tó bá tọ́lé àìná kó kú òun bẹ́hùn tó wá pé sí Ọlọ́run náà ló fẹ́ ṣe ọkọ̀ pé bóun bá ṣe Ọlọ́run bẹ́yẹn mọ́, iṣẹ́ Ọlọ́run sì ń bẹ́ẹ̀ tó lè ṣe kó yẹ kó sí lọ́bẹ̀ mọ́ náà. Wàláhì, iṣẹ́ Ọlọ́run kọ́ lábàtọ̀ dáńsì. Iṣẹ́ Ọlọ́run wo? Iṣẹ́ Ọlọ́run mélòó ní bẹ́ẹ̀ mọ́sáàsì jíjímọ̀ kútúbà? Iṣẹ́ Ọlọ́run wo ni? Iṣẹ́ Ọlọ́run ní kíni? Ká ké kútúbà, ká ké kútúbà, ká ṣe kútúbà jímọ̀ wá ní sí Ọlọ́run. Bó làwọn tí wọ́n rọ mọ́sáàgì mọ́sáàsì kọ́, kí ni wọ́n làwọn ṣe níwájú Ọlọ́run? Ṣe tó àwọn yóò gan àwọn tí ń rọ mọ́sáàgì mọ́sáàsì ṣe tó làdáni tí ń pèrún gan? Bí làdáni gba làdáni pé làdáni pé lásùbà, àwọn làdáni tí ń pèrún tán bá dé, àwọn ò ti tètè jí lásùbà nígbà tó máa ń kásùbà. Àìmọ́ tí fọmọ tí è kásùbà tí ìpín wà pé jímọ̀ ní ọmọ síláṣí. Àìmọ́ tí fọmọ tí ìkí àsùbà tó kásùkò tí ò ní kílásìkò rẹ̀ gan, bí tó ń kí omi ò tó ní kílásìkò ẹ̀. Wọ́n bá kàn ti wà lè kí mọ́jọ jímọ̀ tí wọ́n ti dé kútúbà, wọ́n ti ṣiṣẹ́ lọ́nà nìyẹn. Kí làwọn ìmáàmù láti yóò ṣe? Kí làwọn ọ̀rọ̀ wà sí tí wọ́n àwọn tí wọ́n àwọn kí làwọn làdáni tí wọ́n gbẹ̀rún, tí wọ́n gbẹ̀rún, kí ni wọ́n ṣe? Kí ni wọ́n ṣe? Iṣẹ́ kí làwọn ṣe? Àwọn tí wọ́n ṣiṣẹ́ Ọlọ́run nìyẹn. Dáwà. Ọba Kánò ní Làmídò tó tọ́, ṣùgbọ́n tó ṣe àmọ́ àfáà ni, àfáà ni. Bí wọ́n ti yọ tó, kí ló yẹ kí wọ́n yọ? Bí wọ́n ti yọ pò ní pé ó yá kí wá ṣe ẹjá fi Làmídò kalẹ̀. Àìmọ̀ ìmáàmù tí wọ́n ti yọ tá a gbọ́ kinní kan, ẹ̀yin wá jẹ́ ìmáàmù, ẹ wá ní pé iṣẹ́ Ọlọ́run lẹ́ ń ṣe. Iṣẹ́ Ọlọ́run wo? Abẹ́ ń tanra yín. Ó tún gbàjọ jímọ̀ tẹ́fẹ́ kí nìkan lẹ́fi tó yẹ sí fi civil defense kalẹ̀, àwọn yóò sì ronú tó dá mi lójú dọ́run pé tọ́pẹ́ sí wọ́n á ń díjẹ civil defense yẹn ni. Wàláhì tàlá ẹ̀bẹ́ sí àbá tí ń gun mọ́tò mọ́lò kan sìn ó lè má ti ní gbogbo ló ti fẹ́ rí. Àfáà méjì àfáà tọ́jọ́ tàn yín mọ́. Àfáà tọ́lẹ́ ò wá sí iṣẹ́ Ọlọ́run l'Ógbómọ̀ṣọ́, kò wá sí iṣẹ́ Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run kọ́ ẹ̀gbọ́n tàn yín. Àfáà tọ́lẹ́ ò ṣe kò sì ṣe tá àti jẹ́ kẹ́mi òun rọ̀ fọba. Ó di méjì. Ẹ sì má jẹ́ àtàn yín. Gbogbo olùkù yòówù tó bá ti wù yín tẹ́rí ẹ máa wí, gbogbo àfáà yòówù ní tó bá wù yín kẹ́ ẹ máa wí. Wàláhì tàláhì, ọba ló ní mọ́sáàsì Ògbómọ̀ṣọ́, ló ọba mọ́sáàsì Ṣọ̀ún, ọba Ghandi tòní lónìí, ó sì láṣẹ lórí ẹ̀ bó jẹ́ kìrìsìtẹ́nì yẹn. Ó bá yẹ pé torí pé ẹbí ọba Ọ̀yọ́ ẹ̀ ń pè Lukmanu, á fún ọba tiwa náà lọ́kọ̀ mùsùlùmí, àwọn náà wọ́n jẹ́ Musa tọ́gbẹ́ Musa lọ̀gá Fìdáwọ́ náà bí fẹ́ ọ̀dọ̀ ti yàwó ètò Musa borí ẹ̀, á fún wọn ní Musa. Ìmáàmù dágbé rí bá rí èpè ní ọmọ sẹ́ hàn iṣẹ́ Ọlọ́run náà nù. Ìmáàmù ọmọ dáwà kàlí mú bá rí ẹ lé inú ẹjọ́ jẹ́ ọba ṣe Adam kí ọba ṣẹ́gbùlẹ̀ tó dé, ẹ lọ gbogbo òtúbà ṣe Adam. Ọba ọmọ sọ lárúbáwá lèmi ọmọ tún ni ṣé ẹni sábà ní wọn ṣe mọ ọkọrin mọ́fí ní ṣùgbẹ́ ṣùgbẹ́ rabi Ọlọ́run mọ́fí ní ṣùgbẹ́ ṣùgbẹ́ láìfù lé prógámù ní yóò gùn díẹ̀. Àwọn tèmi sì máa wò àwọn àǹbẹ àjọ àjọṣe lọ ni. Wọ́n kọ́ lórí kútúbà, lórí mọ́bàrí, lórí kútúbà ṣé Habibullah Adam Abdullahi Alori, ẹ lọ wo kútúbà wọn, wọ́n kọ́ níbẹ̀ rí. Àwọn orin tó jẹ́ àwọn orin tí wọ́n jásí pé tíra tí wọ́n kọ gan kì í ṣe wákà pé àwọn ṣe pé lórí mọ́bàrí mọ́bàrí. Mo sọ fún yín pé àfàtọ́ lè ṣe wòlíì Ọlọ́run, àfáà ni kò sínú àwọn ẹni Ọlọ́run. Kódà níwájú Ọlọ́run mo lè sọ pé ọba Ghandi ju àfàtọ́ lè lọ. Láwọn àtàtì ti rí tó ti fojú hàn torí àgbákò tí wọ́n ṣe fún ọba tí wọ́n fojú ọba láwọn àfàtọ́líà yẹn, ká ní ọba bá dàbí àfàtọ́líà ni Ògbómọ̀ṣọ́ ti bàjẹ́. Kó lè di ọbọ̀ lọ́wọ́ mọ́lá sí ẹ̀sìn mọ́lẹ̀ lóko. Níjọ́ wọn ṣe kí làfàtọ́líà sọ wí kíní kan sí ni tó wá ṣe kankan ni. Ẹ̀gbọ́n tí wọ́n fi láfi dáwọn ọlọ́mọ ni. Àfáà ní alámọ́tò aolùláhì fíyà sálásàtún mẹ́ta náà ni pé tá a fi máa ń mọ àwọn ará ilé àwọn ẹni Ọlọ́run fíhà sálásàtún mẹ́ta ni. Àkọ́kọ́ ìmánu, kéèyàn ní ìmánì. Afáàtọ́lẹ́ ò sí ìmánì lára afáàtọ́lẹ́ àkọ́bọ̀. Kí ló ń pè ní ìmánì?
Al-imanu billah, kíyàn nígbàgbọ́ nú Ọlọ́run. Ẹni bá nígbàgbọ́ nú Ọlọ́run ò ní torí pé òun fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run kó o pé iṣẹ́ yìí nìkan, iṣẹ́ Ọlọ́run bì kan tó lè ṣe lélẹ̀ tó lè rí ìyọnu Ọlọ́run. Ẹ kọ́ mọ̀ pé iṣẹ́ Ọlọ́run ilé Ọlọ́run ọba wá àṣìyàn ó fẹ́ òun lè tó lọ sẹ́ńbò míì. Bàbá àmọ́ bàbá kẹ́sì sọ́njọ́ kan wọ́n pè wọ́n ní àfa àtọ́lẹ́yà bó bá fẹ́ wùwà ẹni Ọlọ́run tó fẹ́ jíjà àfa kó jáde kó lọ wá ilẹ̀ tiẹ̀ kó lọ pilẹ̀, ó fẹ́ ṣiṣẹ́ lọ nìyẹn. Àfa ò ní mọ́nù, kò ní ìmánì. Al-imanu billah àkọ́kọ́ nìyẹn. Wọ́n tẹ̀ sí díìkù kí ọjọ́ ẹni tí wọ́n máa sọ òdodo. Òdodo owó ní bẹ́ẹ̀nu tọ́líà torí ẹni tí ó bá sì joyè kóyè yọ pàtàkì tàn. Ó làwọn ìtàn kítàn tí àfa máa pa tí ó máa gbéwèé wá. Bàbá ilé bàbá yín dàbá òdìdé bàbá rẹ̀ mọ́ láti jọ bàbá ìjọ ìtàn kítàn ni wọ́n ń pa kí. Òdodo wọn ní bẹ́kẹ́ sọ fún mi pé ń tẹ́ ti sọ tẹ́lẹ̀ kẹ́lẹ́ sọmọ. Òdodo wọn ní bẹ́ẹ̀ bí kẹ́ ti tábà ti pè rẹ̀ fún rẹ̀ lóyè ọba rí fídíò ni tó ti pè rẹ̀ lóyè ọba rí kó tó wá létà kún èso lóyè ọba mọ́. Òdodo wọn ní bẹ́ẹ̀ nù àfa. Òdodo wọn láwọn àfa wa sọ mọ́. Táàbà ti sọ pé àwọn ọba ní ń bọ́ àwọn kí ọba gáàdì tèmi náà àwọn náà tó máa ń fáwọn lówó sí ń fáwọn lówó tó wá di lẹ́ni tí àfa wọn sọ pé ọba kọlu mọ́ṣáláṣí mọ́. Òdodo wá dà. Wọ́n sọ burúkú jàmọ́là ni àfa àtọ́lẹ́à kò sínú àwọn onísùúrù ẹ̀dá láyé tá a lè sọ pé ẹni Ọlọ́run ni. Sùúrù làbá ni tábà tó mọ sépèlè àbá ẹni àbá bàbá kò bàbá parako yìí ẹ lọ́wọ́ fàbá lè pè pé àbá ọjà bọ̀ ẹ mọ́jọ́ àbá tó láti sépè bọ̀ wá ni. Gbogbo ẹlẹ́sìn jáde gbogbo sépè ìyẹn ò tiẹ̀ kàn mí. Ẹ lọ mú parako yìí náà nǹkan jẹ́ ń pariwo ń bí pé ẹ mú sépè ẹ wọ́n ti sẹ ẹ lọ mú parako yìí náà kí n tiwa ẹni bá kẹ lọ gbé ìwọ tọkàbí sábà ìbọ̀gà ẹni wọ́n sépè fún lọ gbé. Gbogbo ariwo yìí náà ojú social media lọ. Ẹni bá bí dánú kọ́ lọ wá fín. Tó ní ìwà tó dẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ rí láìláìláìlá àbá ò ní jẹjẹrẹ lọ́la rárá o. Tó wá dé tó wá dé lu lu, ó wá dé lu lu, ọmọ yẹyẹ àwọn ìlú tiẹ̀ tó pè nílùú rẹ. So definitely kì í ṣe ìlú ẹ gan. Ẹni bá lọ́wọ́ àfa kì í sọmọ Ògbómọ̀ṣọ́ ó ní sọmọ náà. Àfa òde ta ṣé torí wákàtí àmọ́ta pé Ògbómọ̀ṣọ́ kan skáàmù nìyẹn. Wọ́n ní àfa bẹ ọba fọjọ́ ọjọ́ 7 fún jímọ̀ 7. Ṣé wàá dénú àfa tó bá dénú àfa àfa tó wá dé Ọ̀yọ́ yóò tún máa pariwo pé ọba kọ́ ló ní mọ́ṣáláṣí. Ẹ̀yà máa ẹ̀yà wọn yún tọ́lọ̀ rán wọn nú bọ́n wọn ti kọ́ kúnnú ọjọ́ wọn kọ́mẹ́ntì òfò lọ tọ́lọ̀ rán òun tọ́lọ̀ rán mìíràn ṣe yìí. Mo sì máa ń sọ wọ́n tó bá kọ́mẹ́ntì wọ́n tó bá ṣe fídíò tí ọba dùn ọ̀nà máa ń kọ́mẹ́ntì wọ́n náà wá ṣe tiẹ̀ kó wá ṣe mọ́wùlẹ̀ wíwó mọ́wùlẹ̀ dáre mọ́wùlẹ̀ waste typing ẹ̀ bọ́n waste typing ẹni. Àwọn oyún ẹrú ni wọ́n èmi mo lè gbogbo ẹ mo lè fi sọ wàláhì mi sísí owó ẹnìkan kọ́ ló sì ní mo ṣe tí mo ń ṣe. Mo fi Muhammad búra kọ́lá tí èèyàn bá sọ pé ẹ lọ sí láìpẹ́ báyìí ìjọ nǹkan ní í ṣe. Àbí èèyàn bá send message sí mi pé kémi kí n lọ kọ nǹkan kan bóyá kí n lọ wọ́n send link sí mi pé ẹ kí n lọ wo kíní wàláhì ìjọ nǹkan ní lọ wọ́n lè lọ bá after one week. Fẹ́ jẹ́ after one week àbí after 2 weeks ni. Bàbá àkànpè mi láti Amẹ́ríkà ń jọ kan pé àáfàá sí òsì àárín kankan. Mo ní wàláhì kò sí, gbogbo ẹ̀ náà là ń rí, gbogbo ẹ̀ là ń rí. So message mi fọ́fà tọ́lé ni pé n tó wù yín kẹ́ wí. Àkọ́kọ́ ni pé àfàtọ́lé ò lè ẹ lè expect kẹ́ defeat ọba nílùú yẹn. Àwọn pé ìsèyàn rí.
Mo ṣe láì fún ọgbẹ́.
Àwọn pé ìsèyàn rí. Wàlẹ́ kò yẹ kó mọ rí bẹ́ẹ̀ o. Wọ́n á dúró lágbo 8 lánàá. Wàlẹ́ kò yẹ kó ẹ lómi lè wá mọ̀ kò yẹ kó mọ rí bẹ́ẹ̀ náà.
I'm so sorry.
Kò yẹ kó mọ rí bẹ́ẹ̀. Èmi bu níjẹ̀ líle yẹn ó ní ìdí kan ẹ ẹ táwọn èmi mo bá sọ̀rọ̀. Ẹ má bínú jàre, ọmọ burúkú mo bá sọ̀rọ̀ mi. So o lè expect kó defeat ọba nílùú tó bá ti jẹ, ẹ o lè expect ẹ náà. So ẹ gbàgbé ẹ, àfàtọ́lẹ̀ wá sí Ọlọ́run lógún mọ́ṣọ́ wá sí owó ni. Iṣẹ́ Ọlọ́run kẹ̀ nìyẹn fi sí ó fi títí gba salary lẹ̀ tí civil defence tó wá jẹ mọ́mù, ó wá jẹ mọ́mù tán náà, orí mọ́mù náà wàhálà tó dé náà kò tó filẹ̀ wá ní sọ́dọ̀ ló ń ṣe. Ìmáàmù ìlú, iṣẹ́ ìmáàmù ìlú ń ṣe jímà jímà kákan wá kakútúbà nǹkan kakútúbà jọ jímà. Kí làwọn mọ́mù láti bí ó ṣe mọ́tò tó sọ àwọn mọ́mù láti ibi tí wọ́n lọ kí sọ̀gbà wọ́n kí zúwúrì asiri mọ́gìbì ìṣáyì, kí ni wọ́n ṣe? Iṣẹ́ kí làwọn ṣe? Àwọn tí wọ́n mi ságè mọ́ta sí wọn lọ gba iṣẹ́ kí làwọn ṣe? Tí wọ́n mọ̀ kàlí kí ń bá wọn lẹ́jọ́ jímà ó tó kọ́ lọ́pàá dání láì lọ jagun ṣé iṣẹ́ Ọlọ́run náà nu dey play. Ẹ mọ̀ tara yín. Gbogbo ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ àfa Àfáà Tọ́lẹ́à, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ followers ẹ̀, ẹ kú tí kọ̀ọ̀kan wá. Ẹ gbogbo tó bá wù kó wá yín ní kẹ́ ẹ máa sọ, òun ní kẹ́ ẹ ṣe. Ẹ kò sí tẹ́ ẹ lè ṣe, ẹ lọ kọ́lẹ̀, ẹ lè dìbìtì ọba Ghandi láyé. Ẹ sì wá lè gbé tó jẹ́ òótọ́ kẹ́ gbé sáyé rọ, kò possible. Bó tún kẹ́ sún tó, àwọn kan ní wọ́n sún kéèsì, ẹ máa sún, ẹ sún ọjọ́ ìyá yín àtọ́jú ẹ̀sìn yín ni, kò sí nǹkan kan. Àsìkò tọ́lọ́run tẹ́sẹ̀ sí ní ẹ, àsìkò tí ẹ̀sìn wọn yẹ yín náà lọ́lọ́ ẹlẹ́padà sún dé ẹ, torí pé Ọlọ́run wò pé ẹ bá ṣẹ̀sìn yẹn sìn, òsùn ẹ̀sìn yóò ti kùn ni. Àsìkò tí ẹ̀sìn yín tó ní ní rẹ́gbẹ́dì mọ́lẹ́ ṣe sí, ẹ yọ sún kóòtù lọ, ipa ọ̀dọ́rí kan sún sí. Èmi ò mọ, mi ò wulẹ̀ kọ̀nfàmù tán bá mọ tán bá mọ nǹkan tó ń ti sọ, mi ò tà sẹ́yìn kankan tó bá lọ́mọ ṣiṣẹ́ lọ.
Mo ń fẹ́ràn kọ́ lọ́wọ́.
Kò sí wàhálà. Ẹni pé wọ́n sùn, wọ́n ní àáfàá kan náà, wọ́n lóun náà ní pé bí wọ́n ti máa sún lọ́nu pé akadìpù mo gbẹ́ni kan sọ pé wọ́n ti máa sún lọ nìyẹn. Ẹ dè play. Ẹni tí ń sún nǹkan ìbò ní nǹkan tí fi ń sun ni lọ́wọ́ ni, bọ́lá bá mú àti tó bá mú àti tí fi ń sun kún lẹ́ǹkan kọ́ wá tán. Ìbò ti tán, ẹ gbàgbé ẹ̀. So ìlú Ọ̀yọ́ Ògbómọ̀ṣọ́ ní bí wọ́n ti ń ṣe ń bìkan ìwọ bòmíì ni. Ẹ tó lọ sọ, àtúntún sọ fún yín, mo tún tún sọ, mo tún mọ tún sọ, nítorí mọ tún tún wí, nítorí wá tún wí. Mọ́ṣáláṣí ọjà gbó yẹn, Ṣọ̀ún ló ní o, àwọn wa ló ní o. Ìmọ̀ ní òun sọ́lọ́run fẹ́ wá kírun bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n àwọn ni wọ́n ní, àwọn ni wọ́n sì ń fi ìmáàmù jẹ síbẹ̀. Ẹ fẹ́ gbọ́, ìyẹn tí tó àjọ tó bá ti àwọ̀ ọ̀sìn sanjọ́ sẹ̀ ni pé àyà gbé ìmáàmù kúrò nílé ilé ayélujára ni, á gbé fún tó bá kàn. Ìbí ó kọ́ ilé ayélujára ni ìmáàmù fi wà ń bẹ̀, ọ́ tán nìyẹn náà. Sẹ́wọ́n àwọn ayélujára yẹn ò mọ tí wọ́n ń ṣe tó fi dúndùn pé ẹni yìí ṣe ìsọmọlólé àwọn àbẹ́ kí wọ́n gbé kúrò, ẹ máa ń kọ́ àwọn tó ń ṣe ni. Ṣé máa gbé kúrò náà gbogbo ni wọ́n jẹ ìmáàmù ni? Bẹ́ẹ̀ kan náà wọ́n yàn tí wọ́n jẹ, tí wọ́n jẹ, tí wọ́n yàn. Tó mi ìfẹ́ pẹ́ lórí ẹ̀, ẹ lọ dìye mú gbogbo yín yẹn. Àkọ́kọ́ ni pé mo sọ fẹ́ kàbíyèsí sára gbogbo tó ń sọ yẹn kó tún mú evidence mi wá pé ẹ wá wọn tó bá láṣẹ òkè nǹkan, ẹni tó bá ṣe tí ó tàpá sófin táwọn lófin bá dájọ́ fún kò ní káwa yòókù kẹ́ ẹni ká gbẹnu sọ̀rọ̀ àní dákẹ́ ká má sọ fact mọ́. Àkọ́kọ́ nìyẹn. Kò tún wá ní kẹ́ sọ irọ́ di òótọ́. Ẹ̀kejì nìyẹn. Ẹ̀kẹta ni pé gbogbo ẹ̀fọ́ tí kí kábíyèsí ó lé àwọn tí ń bẹ láàfin kú wọn lè lé wọn, tó ẹ má wulẹ̀ dára yín láàmú. Ẹ̀kejì, àfa àtọ́lẹ́à lílọ yín Ọlọ́run ṣe rọrùn.
Àmín, Ọlọ́run ṣàánú.
Torí pé ẹni bá ti gbọ́n, ọgbọ́n náà lọ́pàjà pa o, ọgbọ́n àgbọ́n jù, ọgbọ́n tẹ́lẹ̀ ẹgbọ́n náà ni ó padà pa yín. Ọgbọ́n tó bá ní ọgbọ́n pààyàn gẹ́gẹ́ bí ayé yóò kú fa, yóò kó bá yẹn ni. Nítorí òrùkọ ọgbọ́n lórí wọn náà gbà ọgbọ́n náà ni ó kó bá yẹn. Ọgbọ́n tẹ ọgbọ́n tẹ́lẹ̀ gbọ́n ọgbọ́n ẹ̀yin tẹ́ ní ìlú tẹ́ ti jẹ mọ́mù tí wọn ò ní máa ṣe nǹkan lùlù kí wọ́n pè ọ́, ìlú òun lọ́ọ́ máa lọ fẹ́ gẹ̀ ọgẹ́ ní kan máa ṣe àlá ọmọ ahó ẹ̀ sì lónú pé kí ló dé. Ànábì yìí sunkún kọ́ gba yìí Mọ́kà kó tó lọ Mọ̀dínà. Mo sọ ń jọ ni mo ń jọ́ tà ànábì ń jọ́ tọ́lọ ní kànábì okó ní Mọ́kà, inú ànábì bàjẹ́ pẹ̀lú bàbá mi. Iyì wo lèèyàn fẹ́ gbà tó ní ilé? O ní ìlú bàbá rẹ, o ní ìlú ìyá rẹ, ìta ló ti lọ níyì. Ṣé iyì wá nìyẹn?
Ìlà tí kò sọ̀rọ̀ dé.
Àwa níyì ń lu wájú táwa a níyì ń lu bàtà bàbá mi ju tí mo wà lọ, bó ti dáre ilé la ti ń kẹsàn-án òde ẹ̀ṣẹ̀, ilé la ti ń pẹ̀sán òde ọ̀jẹ̀ mọ́mú bì kan ó níyì ń bẹ́ẹ̀. Nígbà tó bá ọjọ́ ṣe yóò bá lùlù ọjọ́ ṣe ọwọ́ adélu kan wà lọ fọ́n ìbò fọ́n tán ó kò ń bẹ̀ bẹ́ẹ̀ kan jòkó ń bẹ̀ kẹjọ máa gbé ń bẹ̀ mọ̀nà kan fọ́n lé. Kí ni ẹ dákun, kí ni contribution àfa àtọ́lé asọ́mọ́síláṣí yẹn tábà tiẹ̀ fi wá dúró pé dandan la? Kí ni contribution ẹ̀? Ẹ máa pè ní Ọlọ́run, ilé Ọlọ́run kọ́ ni wọ́n kà ní ilé ẹ̀mí lọ́wọ́ kà. Bẹ́ẹ̀ sì fi mílíọ̀nù bẹ́ẹ̀ sì fi mílíọ̀nù lọ́mọ́ kà tó táwọn mùsùlùmí fi mílíọ̀nù lọ́mọ́ kà tó wọ́n máa parí ájì, wọn ò bí lálẹ́ tó dúró mẹ́. Wọ́n ní wọ́n ti parí ájì báyìí, wọ́n lé yín ni ẹ máa lọ parí ájì ni ìbílẹ̀ Ọlọ́run ni ẹ dúró. Wọ́n ní òkú mọ́kà mọ́ àwọn kan ni wọ́n tó ń ṣe ilé Ọlọ́run, àwọn kan lọ́kọ́ nígbà yẹn, àwọn kan ni wọ́n kọ́ owó nínú owó níyì owó ní owó láta ni. Ẹ wọ́n mọ́tàsí mi nísìn láti bí ogún ọdún wọn tí ìbò ìbílẹ̀ Ọlọ́run ni ẹ kọ́ lọ́run wà bò fún rẹ̀ ni. Àìmọye Ọlọ́run tẹ́lẹ̀ tọ́lọ́run ti Kristian tọ́lọ́run ti rán láti wọn mọ́sálásí wọ́n sì mi ń bẹ táwọn ọmọ ẹgbẹ́ Kristian ló bá wọn bò, Kristian ló bá wọn sífà, ló bá wọn gbé dókè. Ẹ mọ̀ pé ilé Ọlọ́run, ẹ̀yin mùsùlùmí tẹ̀sí lẹ jẹ́ mùsùlùmí, ẹ jẹ́ mùsùlùmí tẹ́ ẹ ní mọ́sálásí gan, ẹ ẹ bẹ́ẹ̀ ṣe lówó tó ẹ èrò ẹ lé ẹ náwó yín sí mọ́sálásí. Èló ni èló lẹ́ ń pa níbi sẹ́bi láì mọ́sálásí jọ everyday? Ìjọ Jímọ̀ gan, èló lẹ́ ń pa níbi sẹ́bi láì tẹ́ ń pa ₦1 million ní ìbílẹ̀ Ọlọ́run ni. Ẹ mọ̀ pé ẹ mọ̀ ní ilé Ọlọ́run, bí Ọlọ́run bá nílé báwọn ìbá tó ṣe ilé Ọlọ́run ní dọ̀tí ni. Àbọ̀lọ́run ní àkọlé fúnra rẹ̀. Bọ́lá wọn bá ti ẹ̀kọ́ àwọn èèyàn kankan ní ọ̀nà ni, kò wá sẹ́ni tí ò lè rán.
Mọ́sáàsì mi ẹ̀ tí ń pọ́n tí wọ́n ti ń lo fẹnu ṣe aláwa parúmẹ̀ nísìn, ó sì lè lo gbọdún Christian ló ra microphone fún wọn àti speaker tẹ́ńjìn. Ẹ ṣe sọ pé mọ́ra wá pélé Ọlọ́run lọ́run ra fúnra rẹ̀. Ẹ̀yin tẹ́ ya wèrè, ẹ mọ tẹ́ ń ṣe, ẹ fọ Ọlọ́run, ẹ mọ Ọlọ́run náà ni. Bẹ́ẹ̀ bá mọ lẹ́mọ̀ pé Ọlọ́run ọba káàdìrú alámáyé àṣà wù ni, tó bá wù ní mọ́ ṣe, tó bá wù ní ó ṣe, ọ̀nà tó bá wù ní ó gbé nǹkan gbà. Ẹ máa fi yẹn rú àwọn èèyàn lójú. Kìrìsìtẹ́nì ò lè tẹ́ bá ní torí pé ọba Ọ̀yọ́ ń jẹ́ Àkímù, Kìrìsìtẹ́nì lọ́ba Ọ̀yọ́ láàfin. Àánà ti fún ọba Ògbómọ̀ṣọ́ lówó, mùsùlùmí ọkọ ni mọ̀ kọ́mọjá mọ́mọjá Musa. Bí ilé Ọlọ́run bá ń jẹ́lé Ọlọ́run, tó bá ń jẹ́lé Ọlọ́run, àwọn kan náà wọ́n tó ṣe mọ̀ ní àwọn kan lọ́nà sí fi foundation rẹ̀. Àwọn kan lọ́nà ó lò tí ó lọ kọ́, ó lè lo Kìrìsìtẹ́nì, kò sí tẹ́ni tí ó lè lò, ó lè lo oníṣẹ̀ṣe, ó lè lo àwọn ẹlẹ́sìn òrìṣà gan tí ó lò wọ́n. Bẹ́yìn tẹ́ ẹ̀yin tẹ́ ń pe pé ilé Ọlọ́run kìíní kan, bí oníṣẹ̀ṣe kan bá gbé 1 million wá fún yín nísìnyí pọ̀ fi ṣe láì ṣẹ́ ẹ̀kọ́ ni. Mo wo yídì tó mo mọ́sáàsì kan jọ kan, yídì tá a sì lọ náà ni, pásítọ̀ kan sì lọ sí yídì, ó ń sọ fún wọn pé bóun ti rí ìbáyìí bó ti ń kírun bí orí rí ìlú àwọn ìmáàmù máa kírun bí òun fọwọ́ sí látọ̀pọ̀ tó lásán. Pásítọ̀ lọ́kọ́ fún wọn lówó 20,000 pé mo fi ló fi sí níjọ́ mùsùlùmí lódìdé 2000 ní fún wọn tí ń fún wọn lówó. Mọ́sáàsì ọjà gbọ́dọ̀ ìwọ náà ń pè é tẹni pé torí náà mùsùlùmí ló ní mùsùlùmí ní níjà àwọn Kírísítẹ́nì ti ń náwó sí iṣẹ́ dẹ́wọ̀n padà ni. Ká lè mọ̀ pé Ọlọ́run kì í sọba tí tó ṣe bíjà síbi tẹ́ ń gbé síbi tẹ́ ń ṣe sí wọn. Ẹ má torí, ẹ má fi ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ má fi yí ọ̀rọ̀, ẹ má fi yí ọ̀rọ̀ Ọlọ́run, ẹ má fi torí ẹ̀sìn, ẹ má fi mú ẹ̀tọ́, ẹ má fi jókòó lé ẹ̀tọ́ ẹlẹ́tọ́, ẹ má fi ẹ̀sìn rúwa lójú, ẹ má fi ẹ̀sìn yẹn rúwa lójú, ẹ wá mú tí èsì ti ń gẹ sọ́ọ́ di tiyín. So bó ṣe jẹ́ nìyẹn, kò rún kan lára tiwa, kò sọ̀rọ̀ dòótọ́ nítorí nítorí ẹ wí gbogbo yín pátá tó wá tó wù yín àti gúdúgúdú o àti ẹ tó ń bọ́ ta nítorí ẹ kọ, nítorí ẹ kọ. Wàláì tàláì làásì, wàláì tàláì, gbogbo ayé ti mọ fact. Ẹ̀yin gan fúnra ẹ̀sìn tí mo tọrọ yín ọjà sí, ẹ sì lọ tú dànù, kì í ṣèpè, ẹ lọ tú dànù. Ọba ò lè lé anybody, kò lè Imam Habibullah ọba ò lè lé wọn láàfin, àfi tí Imam Habibullah bá lé rẹ̀ kó olùkú tó bá lóun ò sí mọ́ lókù. Wọ́n bọ́ wà sọ pé mi ò rárá, ọba ẹ lọ́fẹ̀ẹ́ kọ́ ọba pẹ̀lú gbogbo tẹ́tẹ́ ń wí yẹn. Ọba ti ẹ̀yin ti ṣe ti yín, ẹ ti lẹ̀kùn mọ́ba, ẹ ti bú ọba sẹ́yìn. And then títún káyọ̀ kí tó lọ bí àwọn ọ̀rọ̀ kan bẹ tí ó kàn mí, tí ó kàn wá yìí, tí ó bá kàn wá, ẹnìkan pásítọ̀ rẹ́fẹ́ bá mi rántí ó kọ rẹ́fẹ́ tó wà láàfin tán bàbá ṣiṣẹ́ yìí, rẹ́fẹ́ Peter, táwọn èèyàn jáde pé wọ́n kówó kan jẹ, everybody ń jáde ti kẹta tí wọ́n jẹ́ president fáwọn, àwọn jẹ́ president fáwọn youth l'Ógbómọ̀ṣọ́. Ìdẹ́mi ọkàn sọ fún rẹ́fẹ́rẹ́d ni pé gbogbo tí wọ́n bá sọ ohun tí ò bá rí bẹ́ẹ̀, ẹ má jò rí bẹ́ẹ̀. Tó bá wá tẹ́ bá pàwọn kan bẹ́ẹ̀ náà tó ń ṣe ń kọ̀rọ̀ tí ẹ rí pé kò dáa, ẹ pa tí ẹ má ṣe mọ́ o. Tí ẹ ayé bá dìvẹ́ǹdì kan lẹ́nìí, tẹ́ bá ṣe nǹkan bí wọ́n tẹ́ ṣe yẹn wá rí bẹ́ẹ̀, tẹ́ bá láwọn èèyàn dìvẹ́ǹdì yín pé ẹ ṣe bẹ́ẹ̀ torí pé àwọn trust yín pé ẹ lè ṣe ni o. Ní ìjọ tẹ́ bá ṣe tí ò dáa, bóyá dìtẹ̀ àwọn kan, bóyá ẹ ń ṣe bàyà, bí àyà yín náà ṣe nǹkan kan tí ò dáa, tí ìjọ tí àṣírí wọn bá tú, gbogbo àwọn tí wọ́n dìvẹ́ǹdì náà padà jáde fún yín o. Ṣùgbọ́n Ọlọ́run nífẹ̀ẹ́ yín púpọ̀. Ẹ wà ní ti jáde fún wọn, ẹrẹ Peter ìpẹ́ ẹrẹ Peter wọn mọ̀ nǹkan pa rẹ̀, wọ́n nífẹ̀ẹ́ yín, wọ́n sì mọ̀ pé ẹ lè ṣe bẹ́ẹ̀. Àmọ́ advice mi fún yín ni pé sẹ́rí àtàwọn tí wọ́n lè ṣe bẹ́ẹ̀, àtàwọn tí wọ́n lè ṣe bẹ́ẹ̀, àtàwọn tí wọ́n lè ṣe, àtàwọn tí wọ́n ní ẹ̀ ṣe, ẹ rí i pé ẹ prove everybody wrong nípa pé ẹ̀yin náà tẹ́ bá ní àwọn kankan tẹ́ ń ṣe, torí pé wọ́n ní ẹni tí ò bá ní bẹ̀sẹ̀bẹ̀sẹ̀ wọn ò ní bẹ̀yìn sẹ́kísẹ́ o. Tí ẹ bá rí pé ń ṣe àwọn nǹkan kan tí ń jọ mọ́ tí wọ́n ń sọ fún yẹn lọ pátì, tẹ́ ẹ bá pátì ń bẹ irú wa náà ń bẹ́ náà tó sọ pé tẹ́ ẹ ṣe yí ọ̀dà, ẹ pé sọ pé tẹ́ ẹ ṣe dá, because I don't know about it, I don't know anything about it. Mi ò mọ̀ bóyá ẹ sí àbí I don't know, mi tiẹ̀ kọ́lá mi ò, I don't know. Tí n bá lẹ ṣe é sìn, mo pa ọmọ ra mi tó pé mi ò kò dá mi lójú. Tí n bá lẹ ṣe náà, mo pa ọmọ ra mi because mi ò mọ̀ ń pa rẹ̀. Ṣùgbọ́n tèmi ni pé tẹ́ bá ṣe àbẹ́ bá ń ṣe àwọn nǹkan tí ń jọ bẹ́ẹ̀, ẹ pátì sà. Kò sí ẹni tí ọba ò lè jẹ tó bá ti ń tí ọ̀dà tó bá ò ní sọ fún pé tó ṣe ọ̀dà. It's not out of religion, èyí sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ get ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, iṣẹ́ ìlú nìyẹn. Tí ẹ bá ti ń tí ò da sáàyè kan, wọ́n bá wí. Èmi kàn advice bàbá Mr. Rev Peter yẹn ni, àwọn tí wọ́n defend yín, wọ́n ti try gan, ẹ má wàá disappoint àwọn tí wọ́n defend yín bẹ́ẹ̀ ṣe o.
Téèyàn bá ń ṣe nǹkan kan ní kọ̀rọ̀ tí ó bá dáa, táyé ò bá rí yàn ní ìjọba bá ti ń faligation kankan kan yàn ní téèyàn ò ṣe, Ọlọ́run fẹ́ tú àṣírí kọ̀rọ̀ díẹ̀ díẹ̀ náà nìyẹn. Téèyàn bá ti wá gbọ́n ní téèyàn ṣe ń kọ̀rọ̀ yẹn tí ò bá dáa, kéèyàn lọ́ọ́ wá wẹ́ bọlẹ̀. Téèyàn bá wá rí pé èèyàn ò ṣe kan tí ò dá ń kọ̀rọ̀, kéèyàn má ṣe o. Torí mo mọ tí mò ń sọ o, rẹpítà, mo mọ tí mò ń sọ dáadáa, ó sì yé mi, yóò sì mọ yé ẹ̀yin náà, ó lè mọ yẹ lómi, yóò tún mọ yé àwọn kọ̀ọ̀kan. Yìí ní sọ̀jú bá ń lọ. Àwọn tí wọ́n defend yín, ẹ má ṣàpọ́ǹtì wọn. Tó bá jẹ́ àwọn kankan tẹ́ bá láwọn nǹkan táwọn mistake kan bẹ tẹ́ ti ṣe àbí tẹ́yìn náà ń ṣe, tẹ́ rí pé ó lè fẹ́ máa jọ, pé ó lè fẹ́ máa jọ bí kó fẹ́ máa jọ tí wọ́n ń sọ pé ẹ ṣe fẹ́ máa jọra wọn, ẹ má ṣe mọ́. Tẹ́ ẹ bá ṣe rí, ẹ má ṣe rárá. Ọ̀tẹ̀ ọ̀dá ká máa mú èèyàn lọ́wọ́ pé má jẹ, kò sí, kò níyì, kì í pẹ́ títí. Ká máa blọ́ọ̀kì àwọn èèyàn kan láti hàn pé ara ìmí ni kí wọ́n máa rí ń bẹ̀, kódà kéèyàn máa fi ògo lógo ṣe ògo tiẹ̀, kó máa fi mí, kó máa mú ògo lógo, kó máa gbà, kó máa fológo, kó máa bológo sẹ́yìn, kò sí tó dáa. Ọlọ́run oníkálukú ló lógo tiẹ̀ tí ó lò. Bọ́lá ti ṣàánú yín tẹ́ ẹ súnmọ́ bá yẹn, tọ́nà ṣe fún yẹn. Àwọn kan fẹ́ súnmọ́ bá wọn ò rí. Àwọn kan fẹ́ ṣe iṣẹ́ lọ́dọ̀ ọba náà, káwọn náà máa bọ́ bá mu tíì, kí wọ́n bá mu tíì, kí wọ́n bá jẹ ṣàwámà, kí wọ́n bá jẹ ráìsì. Wàláì, wọ́n kàwé jù lọ, ṣùgbọ́n wọn ò rí. Ọlọ́run ṣàánú ẹ̀yin náà láàyè tó pé yín sí wọn. Ẹ má wá sí i lò, ẹ má sí, ẹ má sí lò, ẹ má sí lò, ẹ má sí lò. Tẹ́ bá ti sí lò, mo máa sọ̀rọ̀ kan lọ́la ṣe kinní kan, tí máa ṣe kinní kan, tí máa ṣe kinní kan. Gbogbo èèyàn kọ́ lèèyàn máa ń fẹ́ tẹ̀ mọ́lẹ̀ o. Àwọn kan ń bẹ tó bá ní kẹ́ tẹ̀ wọ́n mọ́lẹ̀, èèyàn ò fẹsẹ̀ gbèsò. Tó bá fẹsẹ̀ gbèsò tán, yóò wà yóò ẹran pọ̀ wà wọ̀, tátá náà ṣe wà wọ̀, bí ó ṣe kú nù. Tó mo bẹ̀ yín, orúkọ yín ti dá, orúkọ yín ti hàn, orúkọ yín, Ọlọ́run ní borúkọ yín jẹ́ o. Àwọn tó bá ní káwọn borúkọ yín jẹ́, pé Ọlọ́run ẹ̀san tó lọ́run bá yín máa ń sànyàn, ó bá wa san wọ́n. Àmọ́ yín náà má borúkọ ara yín jẹ́. Wọ́n sì mọ̀ sọ dáadáa. Ẹ ṣe bó ti yẹ kẹ́ ṣe gẹ́gẹ́ bí wọ ẹni Ọlọ́run. Ẹ nà tán, ẹ kó ẹ ṣe, ẹ lo ipò tó lọ́run fún yẹn, ẹ lo wisely, ẹ lo dáadáa, ẹ fi bẹ̀rẹ̀ Ọlọ́run bá lo, ẹ lò ń lo pé ìjọ kan lẹ débẹ̀, ìyẹn kó mi ìjọ kan, ikú ò bá múyàn kó mbẹ́, ipò mọ́ sí kíni, èèyàn máa ń yípo padà. Ẹ lè gba promotion kó mbẹ́. Àwọn ipò tẹ̀yàn gbà wọn tí wọ́n bá ba bẹ̀ jẹ́ kí ẹ tó kó mbẹ́, yóò padà sọ̀rọ̀ against yẹn nípò tí yẹn tó wà náà. Wọn ni ẹ ó ti sin kaba yìí rí. So Reverend Peter, bó ti rí nìyẹn, orúkọ yìí ní bàjẹ́. Gbogbo dálẹ́ ṣe, mi sọ báyìí ṣe o, wàláhì mi lẹ́ṣe, mi ìdẹ̀sọ́ báyìí ṣe, torí tí n bá mọ̀ nípa rẹ̀ èmi kì í sọ. Ṣùgbọ́n àwọn nǹkan kan táwa náà ń gbọ́, táwọn rí nípa yín láwọn tó dáa àti dàkejì náà, wọn lẹ́kìn sọ pé tẹ bá láwọn kankan kọ̀rọ̀ tẹ́ náà ń ṣe, ẹ má ṣe mọ́. Tẹ́ bá sì ní ẹ má ṣe rárá. Ó lóun ní jífẹ́ ni wọ́n kan wálẹ̀, ó lóun jí ó bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ agbẹnusọ fún gbogbo tí ń jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ yẹn, Ọlọ́run ní yóò bàjẹ́ fẹ́ nìkọ̀ọ̀kan yín. Ọlọ́run máa kún kó wa owó, kó wa gbogbo yín lọ́wọ́. Ẹ má bẹ́sẹ̀ sẹ́yìn, ẹ sì máa ń dojú méjì sẹ́yìn tẹ́ jó ibi tẹ́ gbẹ́sẹ̀ léhùn pé tọba ní òṣè náà ni Ọlọ́run ní òṣè tó bá láṣẹ Ògbómọ̀ṣọ́ kò gbọdọ̀ bàjẹ́, náà ní kẹ́ máa ṣe. Ẹ má wò gbẹ́ nìkan fún yín lówó lé ní, torí pé àwọn kan máa pariwo. Mo mọ àwọn tí gbogbo àwọn tẹ́ rí tí wọ́n ń sọ̀rọ̀ lórí agbágbé yẹn, yẹ kí n sọ ẹni tó lọ látòrí Olóríire TV, Karunwi TV Media. Ọ̀tún bàbá kan náà ń bẹ tí a bá yẹn sọ fún mi pé kódà yóò táwọn ti ń ṣe àwọn òtẹ́ ọgbọ́n 10,000 báyìí rí, àwọn ò sì gbọdọ̀ dákẹ́ nígbà àwọn torí owó ṣe, torí èèyàn máa parí pé ẹ wọ́n owó ni, wọ́n fún ọ lówó ni kankan. Bàbá yẹn sọ fún mi pé kódà ọmọ àwọn ní accident, àwọn tí jásí pé àwọn tó jọ ń ṣe pé ọjọ́ mọ àwọn tó ń sọ pé à ń gbádùn ẹ̀, àwọn lọ bá wọn gan pé kíní kan kọ́bọ̀ nìkan fáwọn, wọn sì torí ẹ̀ mọ́ sí ti ẹ̀hún ṣe. Tó gbọ́ ẹni tẹ́ bàbá sọ̀rọ̀ náà láwọn ẹ̀yin bloggers míì tẹ́ mọ́ ń pariwo pé ẹ̀yin tẹ́ ń gidi kíní tẹ́ ń gbowó, ẹ̀ máa bẹ̀rù Ọlọ́run. Ní tí kò wáyé máa ń ṣe ní kẹ́ máa ṣe. Ìwọ tó bá ń ṣe tó dúró láàrin méjì máa ṣe lọ. Ẹ get máa ṣe lọ, tó pí ọ ló ń ṣe yẹn. Wal aqibatu lil muttaqin. Ìgẹ̀ní dolóko àdá lẹ́ni lẹ́nu sọ fún wa pé ẹ kí ń ṣe tọba ẹ ti ń ṣe kíní, ẹ bá ṣe kíní kankan kan tí kíní kan lẹ́yìn o, ìfẹ́ àlàáfíà lẹ́wà fún, kò sí wàhálà. Ẹ fà wá lẹ̀, ọba làtọ̀ àwa tẹ ní bá ti gbójú ojú ọba, ó gbójú ojú ẹ̀, àwò sọ̀nà méjì lọ́wọ́ tí mo wà yìí. No, tọba ni mí báyìí. Tí n bá wá sí tí ọ̀dà bá fi ń bọba ọba kọ́ lọ́rọ̀ mi ń ṣe. So àwa ò ṣe, àbí èmi ò ń ṣe blogger tó gbogbo tí n bá ti rí ní mo gbé jáde àtọ̀rọ̀ tí ìṣọ̀rọ̀ àwọn yóò wà àṣìlébú wọn, iṣẹ́ wọn ni wọ́n ń ṣe. Èèyàn sáré Àmọ̀tẹ́kùn tó ó jẹ́ kó yọ pé ṣe owó lòun ń ṣe, ó kílẹ̀ ara rẹ̀. Ẹ̀ tó bá sì ti tán, ìgbéyàwó náà padà kù.
Jù bẹ́ẹ̀ lọ. Tó gbẹ́ni tẹ́ bá dúró bẹ́ẹ̀ tí ẹnìkan ò fún yín kọ́bọ̀, tẹ́nìkan ò fún yín ní kankan, mọ̀kádà ọ̀dọ̀ àṣìṣe náà ogun bákan Ọlọ́run Ògbómọ̀ṣọ́ tá à ń fi inú kan ṣe yóò gbé gbogbo wa, yóò gbé wa. Àwọn bá lẹ̀ ń gbowó ẹ fún wọn lẹ̀. Ẹ bá nìkan fún lówó nísìn lọ́la nísìn àjẹmọ́nú yín ni wọ́n kì í kú iṣẹ́ ni tọ́ni kan fowó rán yàn ṣẹ́, tọ́ni ká kí ni kú iṣẹ́. Àwọn kan náà tó bá àwọn òròwó ń bẹ̀ tẹ́lẹ̀, nígbà táwọn òròwó ń bẹ̀ ni wọ́n padà lẹ́tẹ́, nígbà tẹ́lẹ̀ pé wọ́n òròwó lọ rẹ ni wọ́n change yẹn lórí pé ara o àti my daddy, mama, my daddy, my king, bákan náà ni wọ́n jọ papọ̀. Ẹ má bu anybody, ẹ má bu anybody. Àwọn tẹ́ ń wí wọn ẹnìkan lọ́ra fóònù fún wọn, tó bá wù wọn ní kó wá lè fi fóònù ẹ ṣe. So data wọn tó bá wù wọn náà lè fi ṣe. Anybody free àti ṣe ní tẹ́mi ń ṣe mò ń ṣe tí wọ́n dẹ̀ bí bá bẹ́ nìkan dá tó wà sọ fún pé kìnìkan kìnìkan ń jẹ́ kó yí ọ pé sóò sí èrè lọ́kàn mi ṣe jẹ́ kí n ṣe tèmi mọ̀ náà tí wọ́n kẹ́jọ́ mi wá bá wọn ni, tí wọ́n dẹ̀ wá kẹ́jọ́ mi wá bá sọ pé mọ̀ mi rí náà deny me. So ohun tó wù èmi ni mò ń ṣe yìí tí mo sì rí pé ó tọ́ fún mi nu tọ́lọ́ sí ìrìn mò ń ṣe yẹn. Kí ní kálukú náà ṣe tọ́lọ́ bá ràn kó sì tẹ̀lé. Gbogbo wa tá wa ń jẹ́ tọba làṣẹ náà, nǹkan ọ̀kan ní sọ fún yín ni pé tẹ́ ẹ bá ti ń rí àwọn videos tó bá ti takò ọba, ẹ má bá wọn share rẹ̀ mọ́ wà nìyẹn. Kọ́ ẹ̀ mọ́ comment síbẹ̀ fún wọn lẹ̀. Èyí táwa tá a bá jẹ́ ti yín tájọ́ ń sọ kankan náà bá ṣe ni kẹ́yìn sí kíni kẹmọ kẹmọ oníkẹmọ ṣíà ìmọ̀ ṣíà àwọn tí wọ́n máa ń sọ pé kíní kan ṣe wọn nígbà tí ẹ̀ ń jẹ́ kọ́rọ̀ yẹn máa escalate ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti pẹ́ bá kan ti wò báyìí, ẹ̀kan yín mọ́ sí tó bá pọ́ sépè, ẹ bá kẹ́ fún lépè padà, lè fún lépè, ẹ lè fún lépè. Mi ò rí gbọ́n, àmọ́ ẹ má bá wọn ṣíà rẹ̀, ẹ má ṣíà rẹ̀ mọ́. Èmi kì í ṣíà gbogbo nǹkan yẹn. Èèyàn gbọ́ bá tó ń ṣíà rẹ̀ rárá, èèyàn ń sọ̀rọ̀ ìmáàmù Àbíbùlá láì dá ẹ ṣíà rẹ̀ no, ẹ ní gbogbo yẹn. Tó bá kó sépè, ẹ fún lépè lábẹ́ pé tó bá ní kò ní í ṣe kíní kan, ẹ fún náà lè pè kò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n yóò ní fẹ́ni kankan wálẹ̀. A nípa bàbá Pàràkò yìí, Aláàfin bàbá olóyè ọba bàbá Pàràkò yìí, èpè tí bàbá Pàràkò yìí fún ọba tó fún ìmáàmù wípé ìmáàmù ọjà bọ́ ọba bọba ọba bọba bá lóhùn bàbá bá ní nítorí ṣe ọ̀dà ọba ní ó bu Pàràkò yìí. Èyí ṣe ẹ̀yin tí ẹ sì ń gbìjà máàmù, ẹ̀tọ́ ní fáwọn kàbísára kí wọ́n gbìjà ìmáàmù àfáàtọ̀ líá, torí pé àfáà rẹ̀ nípa pé Pàràkò yìí sí kí ni Pàràkò yìí bú àfáà rẹ̀. Ẹ má blame ilé wọn pé inú tẹ́lẹ̀tẹ́lẹ̀ nípa pé ṣe pé kí mọ̀mọ́ kúló mọ̀sọ̀lẹ́ ni tí mọ̀mọ́ lọ sí yóò tó tẹ́lẹ̀ mọ̀mọ́ lọ. So ìjẹ́ tó ń gbà nìyẹn, èèyàn mọ̀ tẹ̀lé àfáà rẹ̀ kí ni ẹ fòun lẹ̀. So ẹ má kàbísára tó wá ti ń dìfẹ́ àfáà rẹ̀, ẹ má òun ẹ fi lẹ̀. Ní tí mo kàn ń sọ fún ni pé kó jẹ́ kó rí ẹ pé wọ́n mọ̀ pé àwọn òun ní apá kan síbi kan rárá o. Ẹ o fi máa sọ̀rọ̀ ẹ lọ, kò sí wàhálà. Ṣùgbọ́n ò lè ju wá lọ nínú ìlú bàbá wa, ò lè ní apá jù wá lọ o. Bẹ́ẹ̀ mo sọ, fact nìyẹn. Ó ní fẹ́ni kankan wálẹ̀, Ògbómọ̀ṣọ́ ní bàjẹ́, lóko ò ní bàjẹ́. Bẹ́ẹ̀ sì ni gbogbo ẹni tẹ́jọ́ tó bá láṣẹ náà. Èyí tí mò ń sọ yìí, ẹ má ní mò ń ṣe kíní. Gbogbo àwọn tẹ́ ẹ bá rí láwọn tí wọ́n ń kún ọba, tí wọ́n ń sọ̀rọ̀ fact bí Ògbómọ̀ṣọ́, tí wọ́n fẹ́ kí Ògbómọ̀ṣọ́ ó dàrú, tí wọ́n fẹ́ kẹ́nìkan rí ọba fín, gbogbo ẹ̀pù tó bá lè ṣe fún kó wa, àwọn ẹ máa ṣe, kò ní ìtumọ̀. Wà lọ sí kíní o.
Mo ń bọ̀. Mo fẹ́ ra nǹkan lọ́wọ́ wọ́n yẹn.
Báàgì lẹ́gbàá.
Gọ́ọ̀mù ìwà nìyẹn tí mo fẹ́ tọrọ.
So ẹ̀rọ àkùtọ̀ Ọlọ́run ìfọlọ́run bá bẹ̀yìn ń tọrọ fẹ́ ní bọ́dì ń dẹ̀ sọ pé ẹ̀rí pé, ṣùgbọ́n inú àwọn help tẹ̀lé ṣe fún wọn ni pé tó bá ti ṣe program, ẹ̀ bá wọn share rẹ̀. Tó bá ṣe program lọ́wọ́, ẹ̀rí pé kún wọn lọ́wọ́, ẹ comment àtọ́lóríire ni àti ìcomment yẹn ni ẹ̀pẹ́ náà ń kún ọba, ẹ̀ ń kún ìlú lọ́wọ́ nìyẹn. Ẹni máa ti fẹ́ kún ìlú lọ́wọ́ yóò support ọba. Ẹ gbàgbé ẹ aláìrè kìíní kan ìmáàmù yẹn, nonsense nìyẹn. Ẹni máa fẹ́ kún ọba ìlú lọ́wọ́ yóò kún ọba lọ́wọ́ ni, tọ́rọ ọba ló fẹ́ ṣèlú. Ìmáàmù ọ̀rọ̀ ẹ̀sìn lòún fẹ́ ṣe, ọba ló fẹ́ ṣèlú tí ìlú òfin rọrùn àti gbé fún mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtàwọn yòókù náà. So kún ọba lọ́wọ́. Àwọn kan rí ọba fín, ọba ní àlàáfíà àlàáfíà, ó yẹ òpè bí ọba sí àlá tí ọba ò bá rí ìlú ṣe, ọkàn yóò ṣe balẹ̀. Ẹ wá wò gbogbo àjẹ ẹ̀kejì, ẹ wọ́n kí n tó lọ ọ̀rọ̀ yìí, fẹ́ sọ̀rọ̀ yìí nípa àwọn project àwọn wọ́n ṣe àwọn empowerment kan. Àwọn mùsùlùmí kan wọ́n sọ pé iṣẹ́ nìkan náà kò sí rárá o, kò tí wọ́n fi ṣe ọ̀rọ̀ ẹ̀sìn o. Kò sẹ́ni tó bá ti apply fún wọ́n apply fún ni wọ́n lọ mú yàn. Ẹ wọ́n tó fi yẹn hẹ́ńtà kábíyèsí pé inú nígbà bàbá ọba Kristian lọ́ba ẹ̀rọ ni ẹni tó bá sọ bẹ́ẹ̀ kò lè wà lè jẹun náà o, torí ọlọ́pàá wà. Ẹni bá wí òní àánú Ọlọ́run tó bá ní ẹ wọ́n fi tẹ̀sìn sí ni o. Mùsùlùmí làwọn aláìka nǹkan kún o. Mùsùlùmí tẹ́tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mùsùlùmí àka ìwé kún education àkàkún lẹ́yìn ká kéwù. Àwa náà ṣe ń ká kún nísìnyí pé àṣé kéèyàn ó tún kàwé ó da pípọ̀. Wọn ló jẹ́ káwọn afárá tọ́lá lọ gba PhD náà, wọ́n gbọ́ kéèyàn kàwé tó dáa ni ẹ get. So ọ̀rọ̀ pé empowerment yẹn, ọba kọ́ ní múyàn, àwọn olóyè kọ́ ní múyàn, wàá apply fún ni. Àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, gbogbo wọn ni wọ́n ṣe fún. Tẹ́ ẹ bá rí pé Kìrìsìtẹ́nì pọ̀ ju mùsùlùmí lọ, lè bí àwọn mùsùlùmí tí wọ́n apply fún lẹ rí yẹn.
Tẹ́ ẹ̀ bá rí mùsùlùmí ń bẹ̀, mùsùlùmí náà apply fún nìyẹn. Àwọn náà ò gbọdọ̀ ṣe kí wọ́n gbé mùsùlùmí wà ń bẹ̀ kí wọ́n mú wọn. Àwọn kò possible nígbà tó bá níṣẹ́ wá tẹ́ mùsùlùmí ọ̀ lọ, àwọn kan lọ́wọ́ gbéṣẹ́ fún náà, àwọn náà máa mú, àwọn náà máa mú náà. Adẹ̀bẹ̀yìn tẹ́ bá wà ní charge empowerment yẹn, àwọn tó bá yẹ kí wọ́n gbọ́ sí, ẹ jẹ́ kí wọ́n gbọ́, ẹ jẹ́ kí announcement yẹn ọmọ kárí. Kódà tó bá kan pé kẹ́ ẹ lọ sọ lórí rédíò náà, tó bá kẹ́kẹ́ pẹ̀lú àwa yìí náà pé ká sọ sórí social media, gbogbo ayé ní ń wò wá, gbogbo ayé ní ń wò wá. O lè mọ ní comment ta 20, àwọn tí ń wò wá ju comment táwọn comment lọ. Mo mọ àwọn kan tí já sí pé àwọn èèyàn bí èèyàn tí wọ́n máa ń pè wá ni wọn kì í comment lábẹ́ aṣọ, tí wọ́n tó wọ́n ṣàdúrà àwọn èèyàn. Ẹ wọ́n lè comment jọ díẹ̀. Àwọn ayé ní wò wá, gbogbo ayé yẹn tẹ́ bá sọ àbáyé ń wí pé tọ̀ nǹkan kan ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́, báwọn ti ń ṣẹlẹ̀, ẹ lọ apply. Ẹni kálukú náà ó lè lọ apply, ẹni tí ò bá lọ apply kò nídìí ẹnìyẹn. Kì í sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, wọn fẹ̀sìn ṣe. Ọba wa Ghandi wá ṣèlú ni wọ́n wá ṣe ẹ̀sìn. Àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, gbogbo wa la lẹ́tọ̀ọ́ sọ́ba, gbogbo wa la lẹ́tọ̀ọ́ sí tó bá ń ṣe. Níjọba tí ń somi, ṣé Kìrìsìtẹ́nì kan ní somi fún? Ọba ń ṣe ọ̀nà, wọ́n ń ṣe gbá, wọ́n ń lo àwo. Níjọ́ tí wọ́n ti ń travel, ṣé Kìrìsìtẹ́nì kan ni wọ́n ń pè ní? Gbogbo ìlú ni wọ́n ń pè náà. Tó ẹ wá wórówóró tí ẹni tí ń bá yín nù, ẹ máa wí gbogbo tẹ́sí ìwúyò náà, ẹ sáfẹ́ kọ́ bá ó gba tiyín, kan gba tiyín, kan lé àwọn tí wọ́n gbà kú, ẹ máa dey play. Máa wá di ọ̀rọ̀ tí wọ́n bá bọ̀ ní court. Tí n bá ti wí, wọ́n lẹ́ni káwọn wọ́n lẹ́ni sọ fáwọn èèyàn gbọ́dọ̀ wí, àyìn kan ní káwọn wí, èmi ò wí. Tí n bá ti gbọ́n tí wọ́n bá bọ̀ ní court, tí ò bá jẹ́ pé ilé ẹjọ́ ní ká máa wí o, àbá èmi ò ní òun lè lùfin torí ìlówó ẹjọ́, àárín lè lùfin ẹlẹ́jọ́ kóòtù wọn ni ara, torí mi ò ní lọ́ọ̀yà. Àwọn nǹkan àbísọ ló ní lọ́ọ̀yà, èmi ò ní lọ́ọ̀yà. Ìmọ̀ tí ìmọ̀ tó ti ní tó ní lọ́ọ̀yà, ìbáwọn tó bá dá fún mi, èmi ò kí n lólókọ́ tẹ, èmi ò tí ní ilé iṣẹ́ kankan tí nílé nǹkan ìrà mọ́tò, nílé iṣẹ́ tí wọ́n lọ gba lọ́ọ̀yà. Ẹni tí ò nílé, tí ò nílé iṣẹ́, tí ò ní pápá nǹkan tó lọ lọ́ọ̀yà, ọ̀daràn ni. Níjọ́ tí ọ̀daràn nu tí ìṣe pẹ́gbẹ́ àwọn tí ń gba lọ́ọ̀yà bóyá organisation, company, mo ní àwọn property tó pọ̀, mo já láṣẹ níbi kan, ṣùgbọ́n ó irú wa ìta pé ìdọ́làgbà nàbì yàrá kí n máa gba lọ́ọ̀yà fún. Mo ní lọ́ọ̀yà ọ̀rẹ́ tó pé ó ti mú mi lọ́rẹ̀ gan tí mo ní tó ní àmúní àgbà tó ní àbá wa ti rẹjọ́ ọlọ́mọdé rẹjọ́, àyè wa ti rí kéèsì wa ti ní anybody ẹja sùn tẹ̀mọ́ ní òrìká sùn rẹ̀. Mi ò lọ, mi ò lọ́rọ̀, mi ò ní ọrùn ẹjọ́, mi ò parí ẹjọ́. Ẹni bá fẹ́ bá mi ṣẹjọ́ ọdún náà náwó, èmi ò ní tí ń nà èyí sì lówó ká tí ń nà mí ti wáyé. Wọ́n wọ̀ kọ́ wa mi kọ́ ṣẹjọ́ kọ́kọ́ wá gbé fẹ́ ṣẹjọ́ ọ̀fẹ́ náwó nu èyí sì wá orí gbogbo tí mo ṣe kò sí tí evidence fún. Mi ò ní lọ́ọ̀yà o. Gbogbo ọ̀ràn tí ń sì dá tó di pé kíní kan tí n bá fẹ́ ní lọ́ọ̀yà, àjọpọ̀ lọ́run ti ṣe property fún mi nù. Lọ́ọ̀yà wọ́n bá mi pè ní property mi. So kò ní bàjẹ́. Ìyá kun Sharon pẹ̀lú ògbó Ọlọ́run Awóyẹmí, máa wádìí àwọn àwa sọ táwọn nǹkan bá bọ̀ kóòtù, tí kóòtù tí bá ti wádìí, tí wọ́n bá sọ pé kóòtù ló ní ká má sọ, tábà àwọn nǹkan ni wọ́n ń tẹ́tì pé ẹ má sọ, wàláhì mi ò sọ ẹ tó wọ́n kọ́ ní bá ti mọ mi ráyè ni. Kódà láti mo ṣe lé nìkan kí n ṣe, àmọ́ mo fẹ́ bẹ̀rẹ̀ àjò kan látọ̀la àdìgbà mi 16 days tó gbọ́dọ̀ mọ́tò ṣe live láàrin 16, láàrin 2 or 3 weeks báyìí nísìn. Mo lè wá sí live torí pé mo lè tún lè busy. Ẹ̀hẹ́, so ìdí tí ó fà nù àwọn èlò fake life ni. Òde kan ní kíní kan sọ̀rọ̀ ní ṣé kí n máa sọ̀rọ̀ kí n lọ sọ̀rọ̀ lóòtẹ́ẹ̀lì ni ẹni wọ́n sọ̀rọ̀ ní ṣe fídíò nílé, ṣé kí wọ́n ṣe nílé bàbá rẹ̀ àbí ní pálọ̀, àbí kí n máa lọ sí ń tàrí tí wọ́n ń ṣe lára mọ́tò ní tí ní mọ́tò, kí wọ́n lọ bọ́ mọ́tò kì í ṣe live ni. Tí wọ́n bá ti jòkó ní mọ́tò, bí mọ́tò bọ̀dá mi àbí mọ́tò àfáà mi àbí, àmọ́ pé màá lọ no mi tí mo ti ṣe náà ilé orí kò sí nǹkan kan nígbà pé nǹkan mo fẹ́ sẹ́yìn mo fẹ́ sọ ni ṣé inú ilé ibi tí mo ti ń ṣe live náà fẹ́ wò ní àbí ọ̀rọ̀ tí ń fẹ́ sọ. Bàbá Kàbísà orí rẹ̀ tiẹ̀ pé náà tiẹ̀ náà. Àwọn ẹ̀kejì ẹ̀yin tẹ̀ mọ́ ń lọ wo fídíò Kàbísà, tẹ̀ mọ́ comment, ẹ mọ́ dàrí láàmú mọ́ tẹ̀ ń ṣe ààrẹ fílẹ̀ bí wọn ó ti mọ́ jáde nu iṣẹ́ tó gbà nìyẹn fílẹ̀. Afá rẹ̀ ni náà, ṣé wọ́n ti ṣe fẹ́ kó má defend afá rẹ̀ ni? Yóò wọ́n defend afá rẹ̀, káfá rẹ̀ ọmọ káfá rẹ̀ kó ṣe tí ọ̀dà, yóò defend afá rẹ̀ náà ni. Ká ń pariwo olè láfa rẹ̀ lórí, yóò defend àfá kó gbà fóun jalè lóòótọ́, wọ́n sì pariwo olè lórí, yóò sì defend àfá rẹ̀ ni. Nítẹ̀sìn kọ́ wọn nù, Ìsìláàmù ni. Sufi ń bára rẹ̀ ni, Sufi ní lò, ọmọ Sufi ní lò. Ẹ ó sàmì nǹkan wa inshallah. Ẹ má worry, tí ọ̀rọ̀ kọ́ tí n bá ti wádìí ọ̀rọ̀ kóòtù yẹn, mo gbọ́ àmọ́ wá gbogbo ààyè máa jáde láti wá fún ní feedback kí n kan bá bọ̀ ní court. Mo kàn gbọ́ pé wọ́n tún ọ̀kan síwájú nínú àwọn court, nínú àwọn ìdájọ́ méjì yẹn, wọ́n sún kan sí November, mo gbọ́ yẹn. Ṣùgbọ́n kejì mi ò láǹfààní àti béèrè wọ́n, inshallah máa béèrè. Program ilé ẹ̀ṣẹ́ rẹ̀, ẹ máa comment, kẹ́dẹ̀ máa tẹ love and like. Wọ́n lò ní fẹ́ni kọ̀ọ̀kan wálẹ̀, ayẹwo ní bàjẹ́, ayẹwo ní ta, Ògbómọ̀ṣọ́ ní bàjẹ́. Ọba Ghandi Afọlábí Ọláoyè, mo ti fún yín Musa tí wọ́n ń pe ọba àkànlé àkìímù tó ń fi yín tó ń fi yín mọ́ tó pé tó mùsùlùmí ni, àwa náà fún yín Musa. Bàbá wa Ghandi, bàbá Musa, torí Musa lọ́rọ̀ yìí fìdá wọn náà. Bàbá Ghandi, bàbá olóríire, Ẹ máa jayé lọ. Àbáyé lẹ́ni ìlú, ẹ̀yin lẹ́ni gbogbo nǹkan, lẹ́ni gbogbo ìlú. Ọlọ́run ló ní gbogbo ayányán, àmọ́ lẹ́ni ìlú. Kò sí nǹkan kíni kan ní.